Mọ̀dọ̀ yẹmọ unchangeable changer. Daddy, I say thank you. Bàbá, ó ṣe, olùgbàlà ó ṣe, ẹlẹ́dàá ṣe, aṣẹ̀dá ṣe, ọba tó dá ayé àti ọ̀run, ọba tó ju gbogbo ọba ayé lọ, ọba tí ọba ayé kankan kò lè rí fi hàn, àpèjúbà, àpèlọ́lá, àpèrírì, ọ̀pá bìdà sọ̀bìdìrẹ. Ọlọ́run tèmi, mo dúpẹ́ wọ Ọlọ́run gbàngbàngbà, Ọlọ́run jàǹjàjàjà, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tó jẹ́ foundation, Ọlọ́run tó jẹ́ Genesis, Ọlọ́run tó jẹ́ agbára, Ọlọ́run tó jẹ́ ìmọ́lẹ̀, Ọlọ́run tó jẹ́ ọ̀run, Ọlọ́run tó jẹ́ ọ̀sán, Ọlọ́run tó jẹ́ òru, Ọlọ́run tó jẹ́ ẹlẹ̀, Ọlọ́run tó jẹ́ òkè. Kábíyèsí rẹ̀, Elédùmarè, àgbẹ̀yìnga, àṣeyín lọ́ba. Father, I say thank you. Bàbá, ẹ ṣé. Olùgbàlà, ẹ ṣé o. Olúwa, mo dúpẹ́ fún yín fún oore ọ̀fẹ́ tẹ́ fún mi ní àárọ̀ yìí láti wá síwájú rẹ̀. Father, I say thank you. This morning I say thank you. Olùgbàlà, ẹ ṣé. Ẹlẹ́dàá mi, ẹ ṣé. Aṣẹ̀dá ayé àti ọ̀run, ẹ ṣé. Ọba lórí ohun gbogbo, ẹ ṣé. Ọba tí mo pè lájò tó ń jẹ́ lájò fún mi, tó tún jẹ́ nínú ilé, mo mà dúpẹ́ fún yín o. Kábíyèsí o, ta làbá fi ọwé, ta ló lè bá ọ dọ́gba? Ẹ ṣé, kò sí. Nobody like you, Daddy. Nobody like you, Bàbá. Kò sí ẹni tó dàbí rẹ̀. Olùgbàlà, ẹ ṣé. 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 Ọlọ́run, ẹ ṣé o. Alágbára, ẹ ṣé. Atọ́fara tì bí òkè, ọba tó ju ọba lọ. Mo dúpẹ́ fún yín láàárọ̀, mo yìn yín lógo, mo ṣe yín lọ́ba fún gbogbo oore tí ẹ ti ṣe sẹ́yìn sẹ́yìn, fún èyí tí ẹ ń ṣe lọ́wọ́lọ́wọ́, fún èyí tí ẹ máa tún ṣe. A yìn yín lógo, àgbèyìnga. Bàbá wa, ẹ ṣé. Ẹlẹ́dàá wa, ẹ ṣé. Olówó orí tèmi, ẹ ṣé o. Father, I say thank you. Lord, I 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 thank you. Ó ṣé, Olùgbàlà. In Jesus' name. Thank you, Father. Thank you, Father. Thank you, Father. Thank you, Father. Father, in Jesus' name, in the mighty name of Jesus, Heavenly Father, this morning I say thank you. I worship you, Lord, because you are God. Thank you because there's nobody like you. East to west, north to south, that be there exalted, be glorified forever in Jesus' name. Daddy, I say thank you for your glory, for your power, for your presence, for your joy. Thank you because you are the God of joy, you are the God of salvation, you are the Lord that open way that nobody can shut. You are the one that lifts people up that nobody can let down. Father, I say thank you. Glory, honor, adoration be unto your name in Jesus' name. Daddy, this morning for this little prayer we are going to pray. Daddy, please speak your people in the name of Jesus. Use me mightily this morning in the name of Jesus. The prayer that people needed, that my life needed today, Father, release them in Jesus' name. Father, use me, use my tongue, use my mouth in the name of Jesus Christ. Bàbá, gbàkóso, Olúwa jọba, Olúwa báwọn ènìyàn rẹ pàdé ní ọjọ́ tòní, ọjọ́ Friday yìí, lórúkọ Jésù. Ohun tuntun, ìyanu tuntun, ayọ̀ tuntun, ayọ̀ tuntun, ìgbéga tuntun, lórúkọ Jésù, Olúwa jọ̀ọ́ bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ nínú ilé wa, nínú ayé wa, ní orúkọ Jésù. Olúwa mí sí wa, Olúwa gbé wa wọ̀. Gbogbo ọfà òkùnkùn, gbogbo ọfà ìbínú àti ìrunú, ẹ jáde ní orúkọ Jésù. Mo pàṣẹ fún yín, go back to your sender right now in the name of Jesus. Arrow of evil, go back to your sender in the name of Jesus. Gbogbo alágbára tó ń gbàdúrà lòdì sí ayé mi, ẹ gbọ́rọ̀ Olúwa rèé o ní orúkọ Jésù. Ohùn yín kó máa rùn sí Ọlọ́run. Àní ohùn ẹnu yín kó di ẹ̀ṣẹ̀, àdúrà yín kó di ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù. Àdúrà òkùnkùn, àdúrà ibi kò ní gbà lórí èmi àti àwọn olólùfẹ́ mi àti àwọn ọmọ mi lórúkọ Jésù. Àdúrà òdì ò ní gbà lórí ayé mi. Ọlọ́run gbàkóso ìpìlẹ̀, gbogbo ìpìlẹ̀ tó bá nídìí àtúnṣe lónìí, ọ̀run ṣàtúnṣe rẹ̀, torí pé sọ pé tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo fẹ́ ṣe? Olódodo máa gbàdúrà ní, àdúrà náà là ń gbà báyìí lórúkọ Jésù. Agbára tá a fi wà nínú ìwà mímọ́, tá a sì máa bẹ̀ ọ́, tá a máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀, Ọlọ́run fi fún wa. Olúwa ṣàánú fún wa, Olúwa ràn wá lọ́wọ́. I declare this platform Holy Ghost Arena right now in the name of Jesus. My life, Holy Ghost Arena in Jesus' name. My daughter's life, Holy Ghost Arena. This flat, Holy Ghost Arena in the name of Jesus. Mo pàṣẹ ní orúkọ Jésù, agbára tí ò kì í ṣe ti ẹ̀mí mọ́ ní àgbègbè àti àyíká, lórúkọ Jésù, ẹ kó ẹrù yín kẹ́ kó jáde, ẹ máa lọ sínú ọ̀run àpáàdé. Tó bá stubborn, tó bá ló máa dúró, ní orúkọ Jésù, ẹ̀rù lè dúró wò iná Ọlọ́run kó dà lé lórí ẹjọ́ náà sọnù lórúkọ Jésù. Agbára tí ò kì í ṣe ti ẹ̀mí mọ́ nínú ayé mi, ẹ jáde, ẹ kó ẹrù yín kẹ́ jáde ní orúkọ Jésù. Gbogbo ìbínú àti ìrunú, pack your bag and your baggage right now and go to hell where you belong to. Remain there till the judgment day in Jesus' name. Holy Spirit, take total control right now in Jesus' name. Baba àyìn ológo àṣeyín lọ́ba. Thank you, Father, because you answer prayer. In Jesus' wonderful, excellent name we pray. Amen. Good morning this morning, everybody. I say welcome to this platform. Ẹ ṣé o, gbogbo èyí tí ẹ ti pè mí pé mi ò jáde. Although láti past 12 mo ti wà lórí meditation, but I was like, mo wò pé mo ní bóyá kí n fáwọn èèyàn break, but the Spirit of God say go and do it as I've, I mean, directed you. You see. Welcome again. I'm still greeting everybody. Happy New Year. Láṣìwà nínú ọjọ́ kẹta. This is third day of January 2020. Yes, new year, new resolution. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni tó bá ti ń wá sórí platform láti wá gbàdúrà, ó ní ẹ̀mí mímọ́ yóò máa bà lé yín, ẹ ó gba agbára. Ó nígbà tí ẹ̀mí mọ́ bá bà lé yín, nígbà tí ẹ bá gba, ó nígbà tí ẹ̀mí mọ́ bá bà lé yín, ẹ ó gba agbára, ẹ ó fèdè tuntun sọ̀rọ̀. Ìyẹn mi pé ohun tuntun yóò máa ṣẹlẹ̀ nínú ayé yín. Gbogbo àdúrà kì í ṣe ayé yín nìkan, àtayé tèmi ní orúkọ Jésù. Gbogbo ẹni tó bá ń wá sí abẹ́ àdúrà yìí, abẹ́ ṣáàtì àmì abẹ́ platform yìí láti wá gba àdúrà, àdúrà ò ní ṣe ti yín tì, àdúrà yín ò sì ní di ẹ̀ṣẹ̀, ẹ ò ní ṣe àṣetì, àdúrà kò ní ṣe ọ̀rọ̀ yín tì, àdúrà ò ní ṣe ọ̀rọ̀ tèmi tì. Bẹ́ẹ̀ ni yóò rí. Love you guys.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tẹ̀dẹ̀ ti ṣàmì báyìí tí mo lajú mi tí mo rí pé ẹ ti ṣàmì, lórúkọ Jésù, àdúrà yín kò ní dẹ̀ṣẹ̀ sẹ́. Ẹ ò ní ṣe àṣetì nínú ọdún yìí, ẹ̀yin ò ní bá wọn kúkọ̀ wọ̀wọ́. Aburú tó ń bẹ nínú ọdún yìí kò ní kan ẹ̀yin lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin olólùfẹ́ tèmi pátápátá, màá máa wá, màá sì máa bá yín ní ayọ̀ ní. Orí yín ò ní gbàbọ̀dé, ìbínú ọ̀tá ò ní ṣẹ lórí yín, ẹ ò ní sọmọnù, ìbànújẹ́ ò ní tọ́ sí yín, ayọ̀ ní tiyín nígbà gbogbo. So shall it be in Jesus' name. Ẹ ti rí, we are going to talk about foundation this morning. Ṣùgbọ́n ká tó lọ, a ó sọ fọlọ́run: Olúwa, fi ẹ̀mí mọ́ kún mi, kó o sì dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n lè gbàdúrà, Olúwa jọ̀ọ́ dáríjì mí. Olúwa Ọlọ́run àánú, ṣe àánú fún mi. Àdúrà àkọ́kọ́ nìyẹn. Ẹ sọ fọlọ́run, dáríjì mí o, torí táwọn bá làwọn kò dẹ́ṣẹ̀, òtítọ́ kò sí lẹ́nu wa. Gbogbo wa láti ṣẹ̀tá ti kùnà ògo Ọlọ́run, ṣùgbọ́n ní tóun bá ń sàmì ìta ló lè dúró. Ṣùgbọ́n nípa àánú rẹ̀, òun ló ṣe kíni ló jẹ́ gbé àwa dúró. Àánú la rí gbà tá fi wà níbí lónìí. Àánú la rí gbà tá fi wà láyé tá wà láàyè. Àánú la rí gbà tá fi ń pe orúkọ rẹ̀. Àánú la rí gbà tá fi ń bẹ̀ tó fi ń dá wa lóhùn. Àánú la rí gbà tí ó fi fi ẹ̀mí mọ́ sínú ayé wa. Àánú la rí gbà tá fi aṣọ wọ̀. Àánú la rí gbà tá fi ilé gbé. Àánú la rí gbà tá fi rọmọ bí. Àánú la rí gbà pàápàá tí àwọn èèyàn kan tán fi fẹ́ràn wa. A dúpẹ́ fún Ọlọ́run. Ẹ dúpẹ́ fún Ọlọ́run láàárọ̀ yìí o. Ẹ fi ọpẹ́ fún. That is number one prayer. Second one is forgiveness. Holy Spirit should for me, God should forgive us. Holy Spirit should come into our life. The same prayer is once. Three in one ní àdúrà tó máa kọ́kọ́ gbà lákọ̀ọ́kọ́. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run tó dá ayé àti ọ̀run. Abẹ̀bẹ̀ láàárọ̀ yìí o. A dúpẹ́ fún yín lọ́pọ̀lọpọ̀ lákọ̀ọ́kọ́. Èmi dúpẹ́ o, mo yìn lógo, mo ṣe yín lọ́ba ní gbogbo ọ̀nà. Mo sọ pé ṣé mélòó ni kí n sọ, mélòó ni kí n rò lórí ogun tí ó ja ayé mi, ṣùgbọ́n tí ẹ ṣẹ́ fún mi. Ọlọ́run, ẹ̀yin lẹ ṣé, kì í ṣe àánú lẹ fi gbà mí, nítorí ọ̀pọ̀lọpọ̀ ní ogun ọjà tó sì kú. Ọlọ́run, mo yìn ọ́ o, mo dúpẹ́ nítorí pé ẹ fi ogun náà, ẹ fi sọ mí di alágbára, ẹ fi sọ mí di onímọ̀ àti olóye, ẹ fi ṣe ojú mi, ẹ fi fún mi ní double knowledge sí. Ọlọ́run, ẹ ṣé. Mo dúpẹ́ lórí ọmọ tẹ́ ẹ fún mi. Mo dúpẹ́ lórí gbogbo àwọn olólùfẹ́ mi, gbogbo àwọn ẹbí àtàrà, mo dúpẹ́ lórí wọn, even màmá àti gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá. Mo dúpẹ́ o, ò ṣé bàbá, lórí gbogbo àwọn tó ti ẹ̀fẹ́ wa. Àdúpẹ́ lórí àwọn tó tún fẹ́ràn ara wa, tó tún fẹ́ràn wa. Àdúpẹ́ lórí àwọn tí ò fẹ́ wa pàápàá. Ọlọ́run, á yìn ọ́ lógo, nítorí pé àwọn tí ò fẹ́ wa ni ẹ jẹ́ kí ìpinnu ọ̀kúta wọn, ìpinnu wọn kó ṣẹlẹ̀ wa lórí. Ẹ ṣé Elédùmarè. Mo wá bẹ̀bẹ̀ láàárọ̀ yìí fún ìdáríjì ẹ̀ṣẹ̀ mi. Olúwa, ọ̀nà tí mo ti lè gbàṣẹ sí ọ nínú èrò àti ìwà àti ṣe, Olúwa dáríjì mi. Àánú ni mo fẹ́. Olúwa, ṣàánú fún mi, ṣàánú fún àwọn tó fún gbogbo àwọn olólùfẹ́ mi, àwọn tó ń bẹ ní àyíká àti àyídà mi tó fẹ́ mi fẹ́rẹ̀. Ọlọ́run, jọ̀ọ́ bá mi ṣàánú fún wọn. Àwọn tó bá wá sórí platform láti gbàdúrà, Ọlọ́run bá mi ṣàánú fún wọn ní orúkọ Jésù. Ọlọ́run, ṣàánú fún wa. Àánú la fẹ́. Olúwa, ṣàánú fún wa. Jésù, ṣàánú fún wa. A fẹ́ agbára ẹ̀mí mọ́ lónìí, Olúwa gbé wọ̀ wá. A fẹ́ gbàgbára ní ọ̀tun, agbára tá a fi rìnrìn àjò ọdún yìí, Olúwa gbé wọ̀ wá. Má jà ṣìṣe o. Olúwa, tàn mọ́lẹ̀, máa bá wa lọ. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ báyìí, máa bá wa lọ. Báwọn èèyàn sọ̀rọ̀, bẹ́ẹ̀ mi náà sọ̀rọ̀, bá wa pàdé ní ọ̀nà ìyanu, ṣe ohun tuntun náà ayé wa, múnú wa dùn, fi ọkàn wa balẹ̀, ká lè máa dúpẹ́. Jésù agbára wa, àmín. Thank you once again. Welcome once again into this platform in Jesus' name. Good morning. Somebody say good morning, everybody in this platform. Good morning. You welcome. We are going to talk about foundation this morning. Foundation mean Genesis. Ìbeginning ló ń jẹ́ Genesis. Ìbeginning ló ń jẹ́ Genesis. Bẹ́ẹ̀ ni, we are going to talk about foundation. Díẹ̀ bẹ́ẹ̀ ni, a ó sì kà ní àti ìwé ìlú inú ìwé Genesis náà ni a fẹ́ láti fẹ́ kà báyìí. Bẹ́ẹ̀ ni, ìtumọ̀ ó lè, I mean, sorry. Yes, Genesis jẹ́ ìtumọ̀, I mean ìpìlẹ̀, the beginning. Yes, ìtumọ̀ Genesis láti ìpìlẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni, kábíyèsí o. Ó ní ní àtètèkọ́ṣe ni, ó ní ní àtètèkọ́ṣe ni Ọlọ́run dá ọ̀run òun ayé. Ṣe ti gbọ́? Ó ní ní àtètèkọ́ṣe ni Ọlọ́run dá ọ̀run òun ayé. Ó ní ayé sì wà ní jújù, ó sì ṣófo. Ẹ máa gbọ́ o. Ayé wà ní jújù, ó sì ṣófo. Òkùnkùn sì wà lójú ibú. Ẹ̀mí Ọlọ́run sì rábàbà lójú omi. Ẹ ti rí, wọ́n ní ní àtètèkọ́ṣe ni Ọlọ́run dá ọ̀run òun ayé, ṣùgbọ́n ayé ṣe kí ni? Ó wà ní jújù. Ìyẹn mi pé ní ìgbà tó o bá wá, bóyá bó o ṣe kọ́kọ́ wá sórí platform yìí, bóyá bá a ṣe bẹ̀rẹ̀ lórí platform yìí, bóyá ó rí jújù. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀, ó ṣe kí ni? Ọlọ́run, ó ní ẹ̀mí Ọlọ́run sì rá bàbà. Ní ìgbà tí ó yá, ẹ̀mí Ọlọ́run ṣe kí ni? Ó rá bàbà. Àkọ́kọ́ dá platform yìí, bóyá ohun tí platform yìí fi bẹ̀rẹ̀ ó lè má dára, ṣùgbọ́n ohun tí ó máa parí rẹ̀, ohun tó dára ni. Torí pé ní beginning, ní foundation pàápàá, foundation jẹ́ ibi tí a máa ti ń wo oríṣiríṣi nǹkan jáde. Bẹ́ẹ̀ ni, ìpìlẹ̀ ó jẹ́ ibi tí a máa ti ń wo oríṣiríṣi gbòǹgbò. Ìpìlẹ̀ ó jẹ́ ibi tí a máa ti rí oríṣiríṣi egbò. Ìpìlẹ̀ ó jẹ́ ibi tí a máa ti rí oríṣiríṣi nǹkan àlùmọ́nì.
Ìpìlẹ̀ ó jẹ́ ibi tí a máa ń fi pillar, tá a máa ń fi àwọn igun, àwọn ohun tí ò gbé nǹkan dúró tí a máa ń fi sí. Bẹ́ẹ̀ ni, ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé. Bẹ́ẹ̀ ni, ayé sì wà ní júùjù. Ìyẹn mean pé everything is being scatter scatter, everything na scatter scatter. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó settle níbẹ̀, gbogbo ẹ̀ rí júùjù, nǹkan tí ò settle, tí ò rosy, tí ò fine, òun náà ni. Wọ́n ní ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run, ó ní gbogbo ẹ̀ sì ṣókùnkùn, ó ló ṣòfò. Number one, òfo ló kọ́kọ́ wà. Ìyẹn mean pé kò sí nǹkan kan, no money, no house, no car. Ẹ bẹ́ẹ̀ ni, ó kọ́kọ́ ṣòfò, ó sì wà ní ó wà, ó tún wá wà ní jújù, ó wà ní jújù. Number one, nǹkan tó kọ́kọ́ wà lákọ̀ọ́kọ́ ni pé ó wà ní jújù. Ìmí ìgbà pé kò wà settle, kò wà arrange, it's not proper, you understand me? It's not real. Wọ́n ti dá o, but tó tún wá dà pé ṣó rí àbí kò rí? Am I dreaming? Ó rí jújù, kò síbi tí kò ó rí jújù, kò síbi téèyàn sì lè settle sí at that time, you get me? Kò síbi téèyàn sì lè settle sí at that time. Ó ló tún wá ṣòfò at the same time. Bó ṣe rí jújù, kò fine, kò settle, kò wà organized, ó tún wá empty, you can see. Ó tún wá empty, you can see. Tó bá wo orúkọ bẹ́ẹ̀ yẹn, kò síbi tí wọ́n lè settle sí. Ṣùgbọ́n wọ́n á sọ pé ní verse 3, ó ní Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Ìyẹn mean pé ní àkọ́kọ́, níta àkọ́kọ́ dá ní òkùnkùn. Ẹ̀ ń gbọ́dọ̀ mi máa bá ṣètè yí kàpáànà. Ìyẹn mean pé òkùnkùn ló kọ́kọ́ wà ní beginning, gbogbo ẹ̀ dàrú, òkùnkùn kẹ̀dẹ̀rẹ́. You cannot really know where to put your feet. You have to look very well. You have to wait for daylight to, I mean, for the day to be break, for the light to come. You have to wait for God to direct your footsteps. You have to wait for direction in that darkness. Nígbà tí Ọlọ́run dá ọ̀run òun ayé, tí gbogbo ẹ̀ wà ní jújù, tó sì ṣòfò, tó ṣókùnkùn, you have to do what? When you are working in darkness, you have to be very, very careful, because a lot of people, they get injured even when a car is driving in the night without light. It surely it will collapse. I mean, it will surely, I mean, have accident. You get me? Something will surely wrong, something bad will surely happen because it's driving without light. So bí ayé ṣe kọ́kọ́ wà nìyẹn. Mi ò mọ ọ̀rọ̀ ẹnìkan bóyá your, I mean, mo ṣì ń bọ̀ ná. Some life are like that. Nígbà tí wọ́n kọ́kọ́ bí wọn, nígbà tí wọ́n kọ́kọ́ bí wọn, nígbà tí wọ́n wà níbì kan, bí ayé wọn ṣe rí nìyẹn. Wọ́n dá wọn ní tòótọ́, wọ́n dá wọn tòótọ́, òkùnkùn wà, gbogbo nǹkan ló ṣókùnkùn nígbà tí àwọn dé níbi tí wọ́n bí wọn sí, níbi tí wọ́n gbé, níbi tí wọ́n gbé ṣiṣẹ́, níbi tí wọ́n gbé sùn sí, níbi tí wọ́n gbé lọ́kọ. Òkùnkùn wà. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀rí jùjú, kò settle. Ṣùgbọ́n you know what? Àlàáfíà rèé o. Ẹ wá wo ohun tí Ọlọ́run torí wá sí ayé. Ó lẹ́mi kò wá sí ayé nítorí olódodo, but láti àwọn torí àwọn òtòṣì ẹlẹ́ṣẹ̀, láti pè wọ́n sí ìgbàlà. Ẹ wá mọ̀ nǹkan tí mo sọ. Ìyẹn mean pé kò wá sí ayé nítorí pé ìmọ́lẹ̀ ti wà ní ayé. Kò wá síbẹ̀ nítorí pé òun gangan ni ìmọ́lẹ̀. Ó wá sí ayé nítorí pé ó wá láti fún wa ní ìmọ́lẹ̀. Ó wá nítorí pé ayé wà ní òkùnkùn. Nítorí náà la ṣe nídìí kíni? La ṣe nídìí ìmọ́lẹ̀. Ó wá ṣe kíni? Ó wá fi ara wọn. Ó ní ní yunifásitì yẹn lẹ́ẹ̀kan sí, ó ní Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. You understand? Ó ní Ọlọ́run sì pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì ṣe kíni? Ó sì wà. You get me now? So ìmọ́lẹ̀ wà. Nígbà tí ìmọ́lẹ̀ dé, òun ni solution dé. You get me now? When somebody is walking in darkness, surely ó máa fẹsẹ̀ kọ. That is why when you see some pastors, when they are not ready, I mean, when they are not getting the light already, when light of God is not upon them, or if they are not being called by God, you know what? It's possible they are walking in darkness. They are about to fall into some problem. You get me? Because they don't wait for the light of God. You understand? Wọ́n nígbà tí Ọlọ́run dá ayé ná, òkùnkùn ló wà. Nígbà tó di ẹlẹ́ẹ̀kejì tí tó máa ṣe, ó wà ní júùjú, gbogbo ẹ̀ empty, kò síbi téèyàn máa jókòó sí, kò sí comfort, kò sí movement tó dáa. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tó yá, Ọlọ́run ló wá sọ wípé ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sì wà. Mo gbàdúrà fún yín lónìí ní orúkọ Jésù, ìmọ́lẹ̀ ọ̀run kó tàn sínú ayé tèmi àti tẹ̀yin lórúkọ Jésù. Ó ní kí ìmọ́lẹ̀ wà. Bẹ́ẹ̀ ni, ìmọ́lẹ̀ sì wà. A ó sọ fún Ọlọ́run, Ìmọ́lẹ̀ la fẹ́ lónìí. A fẹ́ sọ nípa, a sọ nípa Genesis, generation, foundation. Ẹ̀ ń gbọ́? Foundation ó mean Genesis ní beginning. A ò mọ nǹkan èmi ẹ̀ ẹlòmíì ṣe mọ̀ pé Ọlọ́run sọ pé nígbà tí Ọlọ́run ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run ayé, Ọlọ́run wà ní ayé náà wà ní jújù. Ìyẹn mi pé jújù ti wà ní ìpìlẹ̀ ayé láti ìgbà tí wọ́n ti dá ayé, láti ìgbà tí wọ́n ti dá ọ̀run, tó dá ọ̀run òun ayé ní jújù ti wà. Ìyẹn mi pé nǹkan tí ò settle, nǹkan tí ò gbádùn, nǹkan tí ò dára, nǹkan tí ò lè jẹ́ kéèyàn tètè rìn fast fast ló ti wà ní ìpìlẹ̀ láti ìgbà náà. Ṣùgbọ́n ní verse 3, ó ní nígbà tí ó wá yá, ó ló ṣe kíni? Ó ní ìmọ́lẹ̀. Ọlọ́run wá sọ pé jẹ́ kí ìmọ́lẹ̀ wà. Until tí ìmọ́lẹ̀ dé, until tí ìmọ́lẹ̀ dé ní kíni? Ní ọ̀nà tó ṣí. Ìgbà until tí ìmọ́lẹ̀ dé ní Ọlọ́run tó fi ara wọn. Until tí ìmọ́lẹ̀ dé ní àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gba movement. Until tí ìmọ́lẹ̀ dé. Torí ẹ̀, àwọn ìmọ́lẹ̀, àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ìmọ́lẹ̀ gbúdọ̀ tọ̀ sí. Àwọn nǹkan kan wà nínú ayé ènìyàn tó jẹ́ pé o gbúdọ̀ gba ìmọ́lẹ̀, o gbúdọ̀ gba inspiration, o gbúdọ̀ rí clearly kó tó di pé o ṣe kíni, kó tó di pé o move. You understand me? Because wọ́n ní ní jùjú ní gbogbo ẹ̀ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Despite pé Ọlọ́run fúnra wọn tó jẹ́ perfect God, tó jẹ́ excellent God, kò ṣe ti dá ayé láìsí pé ó wà ní jùjú. Ó dá jùjú wà so kóun fúnra rẹ̀ kó ba lè máa partake nínú ayé wa. Ẹ̀ ń gbọ́? Kó ba lè sì máa partake nínú ayé wa. Ipe ayé yìí, ìwọ tó o bá ti mọ̀ pé ayé tiẹ̀ ti dáa tán, o kàn lè kúrò lórí platform láàárọ̀ yìí, kò wà fún ẹ. The message is not for you and the prayer is not for you. You know you are perfect. Everything you got, you have everything. O ti kọ́ gbogbo nǹkan lọ ní láyé ẹ, o ò nídìí ẹ o, ṣé o ti gbọ́? Ṣùgbọ́n ní àwọn tó jẹ́ pé wọ́n ní júùjú, ó ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé, ayé sì wà ní kíni? Ó wà ní júùjú, ó sì tún ṣòfò. Kò wà ní júùjú nìkan, ó tún ṣòfò. Ìwọ tó o bá mọ̀ pé ayé rẹ̀ rí sì rí júùjú níbìkan, àti pé àwọn nǹkan kan sì ń ṣòfò nínú ayé tiẹ̀, torí èmi mọ̀ pé àwọn ibì kan tó ṣì ó need that be occupied. Some places in my life need to be occupied. Kì í ṣe ọkọ nìkan. Ọkọ is part of it, money is part of it, business is part of it, the spiritual, I mean, part of it also, and my ministry also part of it. So those people, if you know your life is complete, okay, you don't have any trouble again, you have gbogbo nǹkan tó ti fẹ́ láyé ẹ ló ti rí tán. Bẹ́ẹ̀ ni àmì ìdánilójú dẹ̀ ti wà fún ẹ pé o ò ní kú lọ́mọdé, o ò dẹ̀ ní ṣe kinní kan. Mark o sí platform yìí this morning is not for you, because we are going to pray about foundation, about foundation, because let me tell you something. This January, òun ni foundation December tí a máa ṣe ní ọdún yìí. You understand me? This is January and it's the foundation of this year, okay? The foundation need to be what? To be solid. It has to be strong. The foundation has to be what? It has to be clear. It has to be neat. You understand me? The foundation, you have to be sure of your foundation. Where you want to build your house, where you want to you put your things, where you are going to be saved, your foundation need to do. You understand? We are going to talk about foundation this morning. Àmọ́ ṣì ń kà síwájú sí ẹ jẹ́ á máa tẹ̀síwájú. Genesis yẹn a ti ń kà á lọ́jọ́ tó ti pẹ́, ṣùgbọ́n ibi tí Ọlọ́run sọ pé kí a kà lónìí nìyẹn, torí pé beginning náà ní àtètèkọ́ṣe ni Ọlọ́run dá ọ̀run ayé. Ayé náà, Ọlọ́run tó perfect, ó dá ayé ní júùjù. Bẹ́ẹ̀ ni ẹlòmíì á máa wù ẹ́ tó bá ní trouble, they will tell you èṣù ló, àwọn ọ̀tá mẹ́mà ní òun yẹn kẹ̀, ẹ̀ṣẹ̀ mà ló máa fa gbogbo ṣòro fún. Let me tell you, Bible sọ fún mi nínú ìwé Sáàmù orí 34 kọ́ ni, ẹsẹ̀ 17 àbí 17, that's the second to the last verse mẹ́. Ó ní wípé, ó ní many are the affliction of the righteous, ó ní but God delivered them all from it. Ó ní ìpọ́njú olódodo pọ̀ tó bẹ́ẹ̀ tí ó jẹ́ pé ó ló pọ̀ gan, kò sọ pé ó ló pọ̀, kò sọ pé ìpọ́njú olódodo méjì mẹ́ta, ó ló pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Ẹlòmíì àmọ́ ní pé ah, ẹlòmíì ẹ kádàrá kan ìníkan kìnìkan. Àwọn kan wà tẹ́ pé that is the way God created their life, because God want to work with them. Ṣó ti yé? Because Ọlọ́run fẹ́ fi ayé wọn ṣe ilé ni, ó fẹ́ fi ayé wọn ṣe ibùgbé ni ní àwọn nǹkan kan ṣe wà níbẹ̀, torí ó ti wá sọ pé òun wá sí ayé nítorí olódodo. Ó dá ayé fúnra rẹ̀ bẹ́ẹ̀ pé kó wà ní júùjù. Ó dá ayé fúnra rẹ̀ bẹ́ẹ̀ wípé kó ṣòfò ní beginning. Ó dá ayé fúnra rẹ̀ bẹ́ẹ̀ pé kí wàhálà wà. Ó dá ayé fúnra rẹ̀ bẹ́ẹ̀ pé kí gbogbo nǹkan má fẹsẹ̀ múlẹ̀ déédé. Ṣùgbọ́n ó wá ṣe kí ni? Nígbà tí ó wá ní ẹ̀mí Ọlọ́run, ó sì pàṣẹ fún ìmọ́lẹ̀, ẹ̀mí Mímọ́ Ọlọ́run, ìmọ́lẹ̀ kó sì wà. Ìmọ́lẹ̀ sì ṣe kí ni? Ó wà. Ẹsẹ̀ 4, Ọlọ́run sì rí ìmọ́lẹ̀ náà pé ó dára. Ọlọ́run sì padà sí agbede méjì ìmọ́lẹ̀ àti Ìmọ́lẹ̀ àti òkùnkùn máàgà bó sọta. Ẹ wá rí wọ́n ní agbede méjì yẹn, Ọlọ́run fúnra rẹ̀ wá padà sí agbede méjì, òkùnkùn àti ìmọ́lẹ̀. You get me now? Ìyẹn mi pé Ọlọ́run ń bẹ nínú òkùnkùn, bákan náà ó ń bẹ nínú ìmọ́lẹ̀. You understand me? Some trouble people pass through at times. God make you for you. He was there in the darkness and also in the light for you to walk straight, for you to walk straight, for you to walk right into the light. You understand me? Because if it's not there in the darkness, then many people that go into darkness, many people that have been born into darkness, many people that have been born, because irú àwa báyìí, a gbúdọ̀ tọra wa jẹ. Èmi Bọ́lá Fọláṣadé, mi ò lè tọra mi jẹ. Bí wọ́n ti bí mi, ilé òkùnkùn ni. Bẹ́ẹ̀ ni, ilé òkùnkùn. Tó bá bí ẹ nílé ọba, àwọn tó máa ń fi èèyàn ṣètùtù, tó máa ń ṣètùtù nǹkan tí Ọlọ́run ò fẹ́, inú òkùnkùn náà bí ọ sí. Ìwọ tó jẹ́ pé gbogbo ìwé ògùn inú ilé bàbá ẹ ló wà, ilé òkùnkùn náà bí ẹ sí. Ìwọ tó mọ gbogbo ewé ayé àti egbò ayé, ìwọ tó gbogbo àlùjọ̀nù ayé pè, bẹ́ẹ̀ nínú inú òkùnkùn ni wọ́n bí ọ sí. Ṣùgbọ́n wọ́n ní Ọlọ́run lọ kúrò ní kíni, ó wá nígbà tó pàṣẹ ìmọ́lẹ̀ tán, ó wá lọ sí àárín òkùnkùn àti ìmọ́lẹ̀, sódà gbogbo irú àwa báyìí, àwa ẹlẹ́ṣẹ̀ tó ń bí sínú òkùnkùn, kí a lè ṣe kí ni, ká lè wá sínú ìmọ́lẹ̀ èyí tí àwa wà lọ́jọ́ tòní. Ṣe ti understand? Àti ẹ̀yin tí ẹ ń gbọ́rọ̀ mi náà, bóyá ẹ tí wọ́n bí yín síbì kan, ṣó ti yé yín? So tó bá bí ẹ sínú òkùnkùn, it's not your fault. Ọlọ́run ló dá ayé àti ọ̀run ní júùjù. God himself created you to be like the way you are being created, okay? He created you the way you are being created. Èmi Bọ́lá Fọláṣadé, bí Ọlọ́run ṣe dá mi, ó dá mi nítorí pé nítorí tó bá bí ẹ sínú òkùnkùn, definitely tó o bá ríran dáadáa, tó o lè rìn, tó kùkù ò gbà ẹ́ láàyè láti ṣe ṣiṣẹ́, láti ṣe bó ṣe wù ẹ́, tí ò jẹ́ kó rí nǹkan tó yẹ kó rí, tí ò jẹ́ kó rìn síbi tó yẹ kó rìn sí, tí ò jẹ́ kó ṣiṣẹ́ tó yẹ kó ṣe, tí ò jẹ́ kó wọṣọ tó yẹ kó wọ̀, tí ò jẹ́ kó fẹ́ ọkọ tó yẹ kó fẹ́, tí ò jẹ́ kó gbé ilé tó yẹ kó gbé. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ní Ọlọ́run ṣe wà níbẹ̀. Ó nítorí ìdílé ilé ọmọ Ọlọ́run dẹ̀ ṣe kí ni ló ṣe farahàn láti túpa iṣẹ́ ìṣòro. Ó wá farahàn ní àárín méjì yẹn, ló bá ṣe kí ni láti líìdì àwa lọ sínú ìmọ́lẹ̀. Nínú ìmọ́lẹ̀ náà tí a wà lónìí tá a fi ń sọ̀rọ̀ Ọlọ́run, nínú ìmọ́lẹ̀ náà lẹ́ni tí a wà, a dúpẹ́ fún Ọlọ́run, nítorí pé tí ò bá jẹ́ pé ọpẹ́lọpẹ́ ìmọ́lẹ̀ tí í ṣe Ọlọ́run fúnra rẹ̀, tí í ṣe ìmọ́lẹ̀ tí í ṣe Ọlọ́run fúnra rẹ̀, níbo làwọn àbá wà lónìí? Ẹ jẹ́ á máa tẹ̀síwájú. Ọ̀rọ̀ ni ọmọ ilé tí ń jẹ. We are talking about foundation. Kí ló wà nínú ìpìlẹ̀ tiẹ̀? Ò ń gbọ́? This foundation, I lè treat it throughout this Genesis, I mean Genesis, January. Genesis mean beginning, and Genesis foundation of December. Bí December yín ṣe máa rí máríbò sóòtàyàbà, torí ẹ̀ January ló máa ti prepare. Ò ń gbọ́? Pẹ̀lú àdúrà, pẹ̀lú gbogbo agbára ẹ̀mí mímọ́. Ò ń gbọ́dọ̀ mi bẹ́yẹn, nítorí pé foundation have to do with your building, with your roof. Ò ń gbọ́? And roof ọdún yẹn, ẹ̀ ń gbọ́dọ̀ mi, ṣe é rí? January ó jẹ́ foundation. February, ẹ̀ ẹ̀ foundation, January ó jẹ́ foundation, beginning, pé a preparation, you understand, of the February. Ó wá jẹ́ máa bẹ̀rẹ̀ sí ń lé iron and solid, àwọn nǹkan tó solid sórí ilẹ̀ tẹ́ ẹ ṣe kíni, gbogbo tó rí jùjù yẹn, iná ìmọ́lẹ̀. Ẹ̀ ń gbọ́dọ̀ mi bẹ́yẹn. Tí ẹ bá January, ó jẹ́ foundation. Bẹ́ẹ̀ ni February ó wá jẹ́ iná ìmọ́lẹ̀. Bí wọ́n ṣe wọ́n ti wá rí, wọ́n ti foundation ẹ̀ báyìí, wọ́n ti wá rí, wọ́n ti wá ń fi pillar, wọ́n ti wá bẹ̀rẹ̀ sí í kọ́ àwọn kan sí orí foundation yẹn. That's February. March, wọ́n ti ń kọ́ lọ. Gbogbo oṣù yẹn ló ní ìtumọ̀. Àdèmá Ọlọ́run dẹ̀ máa gbẹnu mi sọ̀rọ̀ láti sọ ìtumọ̀ àwọn oṣù yẹn nínú ọdún yìí, kó o lè mọ bó o ṣe máa lò ó, kó o lè mọ bó o ṣe máa kọ́ ilé ẹ, kó o ṣe mọ bó o ṣe máa rìnrìn àjò ayé ẹ nínú February. Nígbà tó bá kọ́ nínú foundation, wọ́n fi ìtumọ̀, wọ́n fi direction, iná, ìmọ́lẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n fi sínú foundation yẹn, pé kó lè ṣe kí ni a máa fi direction sí, bá a ṣe máa to block wa, bá a ṣe máa fi irin sí, bá a ṣe máa ṣe pillar, bá a ṣe máa ṣe corner piece, tá a máa ṣe gbogbo ẹ̀. You understand me? Bá a ṣe máa gbé dé lintel. Tó bá dé lintel ńgbà yẹn, tó bá dé lintel ńgbà yẹn, ló tún wá dé, ẹ mọ̀ bóyá ó dé June. Tá bá kọjá June báyìí, wọn náà gbé dé lintel. So this foundation of this new year has to be built. Èmi ò mọ nǹkan tí wọ́n fẹ́ gbìn sínú ọ̀pọ̀lọpọ̀ nísìnyí. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti ń pa ìjẹ́ fóògùn, wọ́n ti ń ṣe oríṣiríṣi, ṣùgbọ́n èmi ò ní ohun méjì bí ò ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run sì yè, ó mú ju ìdàkídà olójú méjì lọ. Ọ̀rọ̀ Ọlọ́run ní agbára. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ọlọ́run sì rí ìmọ́lẹ̀. Ọmọ tí ká bẹ̀ yẹn, ó wà láàrin òkú. Ọlọ́run sì pe ìmọ́lẹ̀ ní ọ̀sán, ẹ máa gbọ́ o, àti òkùnkùn ní òru. Yéèkà pàṣàtà àti àṣálẹ́ àti òwúrọ̀, ó di ní ọjọ́ kìíní.
Mari bosota ṣé ẹ ti rí? Ó pe òkùnkùn ní òru, ó pe ọ̀sán, ó pe yẹn ní, ó pe ìmọ́lẹ̀ ní ọ̀sán. Ẹ ti understand? Gbogbo ènìyàn ló máa ń fẹ́ wà ní ọ̀sán, but ṣó possible? Kò possible. Bẹ́ẹ̀ ni, gbogbo èèyàn ló máa ń fẹ́ wà ní ọ̀sán. Tó bá fẹ́ wà ní ọ̀sán, ó máa ní hypertension, ó máa tètè kú. Bẹ́ẹ̀ ni, òtòótọ́ ọ̀rọ̀. I will tell you nothing but the truth. This morning we are talking about foundation, but we are going to pray right now. And but I want to teach you, I want to tell you first what means to live, to be complete in this life. You have to face some trouble. You have to face some challenges. So for that time when you prepare yourself at the beginning of this year, when the trouble come anytime, any day, you understand me? Ah, ẹ ní trouble náà ọdún yìí o. No, kì í ṣe pé a ò ní kú ni, a ò lè ní aburú, ṣùgbọ́n gbogbo ìgbà tí ìjì bá fẹ́ dìde, tí òkùnkùn bá dé, ká má bàa lálàkàlà nínú òkùnkùn. Tá a bá sùn, ká má bàa tójú ohun dójú kú. Bẹ́ẹ̀ ni, tá a bá sùn, kì í ṣe pé nígbà tó bá sùn lóru o, ṣùgbọ́n ní ìgbà tí àwọn ìjì bá dé, bóyá wà nínú ọkọ̀, owó ọkọ̀ òfurufú ẹ, wọ́n wá ní kí sàn máa wà, ó máa ní time kan tó yẹ pé plane máa fẹ́ shake, torí pé normally tó bá ń wa mọ́tò lọ, wàá dé àwọn ibì kan tó yẹ pé pothole wà ń bẹ̀, wàá dé àwọn ibì kan tí ò balance. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? But when that time come, you will know that, okay, it's a normal thing. I've prayed and I settle my matter in the hands of God, and I will not die but live to the glory of God. A tẹ̀síwájú láti máa kà á. Ọlọ́run sì wí pé, that's first day nìyẹn, ó dá òkùnkùn àti ìmọ́lẹ̀. Ìyẹn mi pé lọ́jọ́ tí wọ́n kọ́kọ́ bí wa, òwe ni Ọlọ́run pa fún wa la ṣe wá sí ayé pẹ̀lú ibi. Tó bá ti bí ọmọ báyìí, wọ́n máa bí pẹ̀lú ibi ni. Ibi ṣe kí ni? Ó jẹ́ ibi. Wọ́n á yọ ibi yẹn kúrò, wọ́n á gbé òun, wọ́n á lọ gbé, wọ́n á lọ rì mọ́lẹ̀, wọ́n á wá gbé ọmọ yẹn, wọ́n á make sure pé wọ́n tie cord yẹn kí atẹ́gùn má bàbá gbabẹ̀ wọlé. Wọ́n á máa treat ẹ̀ títí ibẹ̀ yóò fi heal. Ṣó ti yé bẹ́ẹ̀? Títí yóò fi heal, torí pé òun náà ṣe kí ni? Ó nídìí ibi yẹn, cord yẹn, ìwọ́ ìdodo, ó nídìí ẹ̀. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? A ò ní rí ogun tó jọjọ́ orí wa lọ o, but wọ́n ní ká gbàdúrà sí foundation. Foundation là ń sọ, òun náà dẹ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, oṣù kínní ọdún yìí, òun ni foundation ọdún yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, òun ni foundation ọdún yìí. Gbogbo other things ó máa build lé lórí tá a máa títí dé December. January yìí ló máa gbé. Báwo ni January yẹn ṣe rí? Ah, a ó kọ́kọ́ sọ fún Ọlọ́run, Olúwa wà nínú ayé mi, foundation yìí pẹ̀lú mi, bí mo ṣe bí ọdún yìí ṣe bẹ̀rẹ̀, tí a ti ń kọ́ ọdún yìí tá a ti bẹ̀rẹ̀. Ẹlòmíì ti ń gbé bí bá ṣe ń lọ yìí, ẹlòmíì ti ń speed o, ẹlòmíì ti ń sa eré, eré burúkú, ẹlòmíì ti ń sa eré burúkú nínú ọdún yìí o, eré, eré. Excuse me a minute, let me take water. My throat is dry. A ó sọ fún Ọlọ́run, foundation ọdún yìí fún mi, Olúwa wàá ṣe jẹ́ n kọ́kọ́ sọ fún yín pé ẹ gbọ́dọ̀ kọ́ foundation yẹn, gbọ́dọ̀ ṣe foundation yẹn kó solid. Your foundation has to be solid before you can be assured of your house, so that tí ìjì bá dé nígbà kan, àbí tójò bá ń rọ̀, àbí tí nǹkan kan bá ń ṣe, you no be afraid. A foundation that is not being solid, it's possible the house, it can sink, the house can collapse, anything can happen. But lórúkọ Jésù, that will not be our portion this year in Jesus' name. Our house will not collapse. Our life will not collapse this year. We shall not die this year, but live to the glory of God. But you know what? You have to prepare your foundation very well. Your foundation has to be solid. Owó good o, money is very good, but you know what? Owó, Bíbélì náà sọ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni nínú ara. Owó good o, but o gbúdọ̀ ṣe kí ni? Gbàdúrà kó dẹ̀ ṣe ìwà mímọ́. Ṣó ti yé? Láìsí ìwà mímọ́, kò sẹ́ni tó lè rí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, holiness, Ọlọ́run fẹ́ gan. Bẹ́ẹ̀ ni, a ó sọ fún Ọlọ́run, foundation mi nínú ọdún yìí ká tó tẹ̀síwájú. Olúwa, ìwà mímọ́, ìwọ ni kó o kọ́, ìwọ ni kó o wà níbẹ̀, ìwọ ni gbogbo tí mo fẹ́ lọ́dún yìí inú ayé mi, ìwọ ni kó o wà níbẹ̀. Ṣé rí, nínú òkùnkùn tí Ọlọ́run ò bá sí, òkùnkùn yẹn á bo ẹni tó bá wà níbi tí òkùnkùn tí Ọlọ́run ò bá sí pẹ̀lú rẹ̀ ń bẹ̀, òkùnkùn yẹn máa pa ẹni yẹn ni. Ṣùgbọ́n tó bá wà níbi tí Ọlọ́run wà nínú òkùnkùn yẹn, tó wà níbẹ̀ pẹ̀lú, tọ́lọ́run wà níbẹ̀ pẹ̀lú rẹ̀, kò lè ṣe nǹkan kan fún ọ. Òkùnkùn, ó ní ọ̀sán rẹ yóò máa dàbí ọ̀sán, òru rẹ gan yóò tún máa dàbí ọ̀sán gangan. You understand me? God bless you, ma. Ọ̀sán rẹ yóò tún máa dàbí ọ̀sán lọ, Ó ní òru gan á tún wá dàbí ọ̀sán gangan. You get me? So ní ìpìlẹ̀ ọdún yìí, you have to be solid. He has to build. Owó dára, ṣó ti yé? Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ kọ́ sínú righteousness, ẹ gbọ́dọ̀ kọ́ sórí òtítọ́, ẹ gbọ́dọ̀ kọ́ sórí òdodo, ẹ gbọ́dọ̀ kọ́ sórí ẹ̀mí Ọlọ́run, ẹ gbọ́dọ̀ gbọ́ Ọlọ́run láàyè, ẹ gbọ́dọ̀ jẹ́ kí Ọlọ́run kó ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, God must move with you. He must work with you. This year, you must not do it the way you do it last year. Bẹ́ẹ̀ ni, you must submit totally to God. You must believe in him. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí a sọ fọlọ́run, Olúwa wà nínú ìpìlẹ̀ mi. January yìí, òun náà ní foundation ọdún yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Ọlọ́run sì ní gbogbo ọjọ́ gbogbo. Ẹ sọ fọlọ́run bí ẹ ṣe fẹ́ kí ọdún yìí rí. O ò lè rìn láì ṣe pé o pe Ọlọ́run sí. O ò lè dá ṣe láìsí pé o pe Ọlọ́run sí. O ò lè dá lọ láìsí pé o pe Ọlọ́run sí. O ti pè lọ́dún tó kọjá náà, Passover, táwọn èèyàn bá ti ṣe crossover yẹn, èmi pè ń Passover, crossover, ọjọ́ tí ọjọ́ 31st yẹn, táwọn èèyàn bá ti gbàdúrà báyìí, ó tún di next year 31st. Ọ̀pọ̀lọpọ̀ kò mọ àdúrà gbà. Wọ́n á ní ìwọ tó gbàdúrà nǹkan. Ah, wo, there is a power, there is a difference between tó gbàdúrà yàtọ̀ sẹ́ni tí ò gbà á. Àdúrà, àwọn tó gbàdúrà mọ nǹkan tí wọ́n mọ̀. Ńgbà mìíràn lè rí lójú àwọn èèyàn máa jọ tí ò bá jàdúrà tèmi gbà, tọ́lọ́run tó wà nínú àjàyè mi pẹ̀lú mi. Nígbà tí cloud yẹn dé, cloud ló kọ́kọ́ dé. Nígbà tó wáyé, ó di storm. Nígbà tí storm yìí wá tún dé, ó tún wá di darkness. Ẹ o, ṣé darkness ló kọ́kọ́ dé ni? Mo ṣá mọ̀ pé wọ́n ṣàjọ wà papọ̀, storm o, cloud o and darkness. Nígbà tó dé, ẹ wo testimony tí mo give lánàá. It's a testimony. Somebody, bọ̀bọ̀ yẹn tó ń gbé wa lọ, ọmọ mi tẹ̀ tún sọ lánàá yẹn, ó tún wá ní, ó ní "Daddy," ó ní, "Lord, I praise you." Ó ní, "Even if anybody not talk to me," ó ní, "I just thank God." Ó ní, "I love to be myself." Ó ní, "This new resolution, he remember also. You need to remember." Ó ní, "I remember." Bí ẹni yẹn tí ó gbé wa báyìí, mọ́tò kọ́kọ́ ṣe kíni, ó kọ́kọ́ kó sí kòtò látòkè désàlẹ̀. Mọ́tò yẹn ó kọ́kọ́ já sí kòtò yẹn mi pé ó gbélé ìlọbì kankan. Mọ́tò mu bàbá yẹn ní accident. Ó tún de táyà ẹ̀ mọ́. Á mọ̀ pé òun ṣọ́ọ̀tì. Ó mọ̀ náà ta torí ẹ̀ mo rìn àjò ayé mi, àdúrà ló kó mi yọ. Ọlọ́run ló ń jẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. Àdúrà ló kó mi yọ. Ó ní ẹ gbàdúrà síwájú ọjọ́ ibi. Ẹ gbàdúrà láìsinmi àti láìsàárẹ̀. Ó ní Kírísítẹ́nì máa wá ìsinmi láàrin ọ̀tá ló wà, máa ṣọ́ra. Àwọn èèyàn, èmi máa wò sí pé owó ló kù, ẹ̀mí tí ka bóyá mi ò ní $100,000 sí account, mi ò ní 20,000, mi ní 10,000, mi ní 1,000, mi ṣe. Do you know what? A lot of people, wọ́n ní owó yẹn lọ́wọ́, wọ́n ti pa wọ́n lẹ́kún. Look at brother mi tí mo sọ pé ó wá láti Ondo State, mo ní deputy governor Ondo State tó kúrò ńbẹ̀ káwọn APC tó dé, is my uncle. Bó ṣe kúrò ńbẹ̀ báyìí, kò tó wọ́n mọ̀ ni wọ́n gbé ọmọ ẹ̀, ni wọ́n lọ pa, ní boyfriend gbé ọmọ ẹ̀. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí, ó ní ọmọ ajagun náà kan tó sọ fún mi, ṣé mi mọ̀ pé bọ̀bọ̀ yẹn, bó ṣe láhùn títí títí ló láhùn sí ara ẹ̀. Ó yẹ kó kó gbogbo ọmọ ẹ̀ lọ sílùú òyìnbó kó lọ máa school, àbí kó kó wọn lọ sí school tó ṣe, ó wá lọ gbé sí Àkùngbá. Let me tell you something. Tó bá gbé ọmọ ẹ̀ náà lọ sí ìlú òyìnbó àbí tó gbé lọ sí yunifásitì bòmí, wọ́n ní Ondo State ní yunifásitì o, kò patronize Ondo State o. Ó bá gbọ́mọ ẹ̀ lọ sí yunifásitì kan, ṣọ́bìnrin pé bẹ̀yẹn dájú kíní kan lọ ní ẹnu ayé lẹ́fà, ẹnu ayé lè jẹ. But you know what? Mi ò fi yọ̀ wọ́n, mi ò fi yọ̀ wọ́n. Tọ́lọ́run bá kó yọ ní ọjọ́ yẹn, táṣì ẹni yẹn tún wọ̀n nímọ̀ yìí. Ẹ̀ ń gbọ́dọ̀ mi, torí pé ẹni tó wà láyé òun ló lè dúpẹ́. Tí èmi Bọ́lá ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò mórè ni. But ẹ mọ̀, torí pé àdúrà wà, àdúrà pé mi, àdúrà mi léèrè, mo jèrè àdúrà. Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan kan wà tọ́lọ́run gbẹnu mi sọ, tó yẹ pé tí ìbàjẹ́ ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run, èmi gangan fúnra mi pẹ̀lú stature mi ní lè sọ. With my stature, ẹlòmíì ò sọ́ra tó mi. Mi ò sanra náà o. 2022 ni mò ń lò, 18. Tó bá jẹ́ àwọn bòmí 18, kì í ṣe èèyàn bá tiẹ̀ sanra, kò kàn ayé anybody. Mo ti try láti lose weight, kò lose, torí ọyàn ni mo ní àti dí wọ́n dẹ̀ ní Ọlọ́run dẹ̀ ni mo fún ẹ ní, ó ní mo fún ẹ kó máa maintain ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ rèé, ọ̀pọ̀lọpọ̀ ní òdi ẹ̀ ní táyà tómi tó tíìn báyìí, wọ́n ti ní hypertension. Ẹlòmíì ò pariwo, ó ti ní hypertension. Ojoojúmọ́ lẹlòmíì ń mu àgbo, ó ti ní hypertension. Ojoojúmọ́ lẹlòmíì ṣàìsàn, ó ti ní hypertension. Ṣùgbọ́n ìwọ tó wà lábẹ́ omi, tó o bá gbàdúrà, mo jẹ́ ń sọ fún ẹ ní táwọn èèyàn ń kówó rà ń gbà mí wá, kó máa rí pé lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fún wa, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fún wa, àlàáfíà táyé ń fowó wá, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fún wa. Ẹ ṣe bí ẹnìkan ni wọ́n gbé lọ yẹn, Ṣe bá ọmọ governor ni wọn ò tètè rí ọ̀ǹtí tí wọ́n pa ọmọ yẹn dànù, ọmọ deputy governor Ondo State. Wọ́n ti pa ọmọ ẹ̀ kó tó di pé wọ́n rògbò ọmọ yẹn. Wọ́n náà lọ sẹ́ni yẹn sẹ́wọ̀n, bóyá wọ́n náà ti dájọ́ ikú fún. Wọ́n bá dájọ́ ikú fún, ṣé ó tún padà gbọ́mọ yẹn wáyé? Ṣùgbọ́n èmi, many many attempts ní gbogbo àwọn nǹkan tì ọ̀yìn tó fẹ́ fi wá ṣe owó, physically and spiritually. Gbogbo wọn náà ti táì many many agbára wọn. Ọlọ́run ò gbà fún wọn torí pé mo gbàdúrà ni. Ọlọ́run dẹ̀ wà lẹ́yìn mi. Oore ọ̀fẹ́ ni mo rí gbà, àánú lọ́lọ́run ṣe fún mi, torí kì í ṣe gbogbo èèyàn ló lè gbàdúrà. Ẹlòmíì kò ní sùn lóru bó ṣe lápàtẹ́sọ̀ yẹn, kò dẹ̀ ní lanu gbàdúrà. Do you know if I don't come under the Facebook, if I don't come and do the chat like this, praying like this, God will just tell me, "Ask me what you want." Tó bá dẹ̀ ti béèrè nǹkan tó fẹ́, á ń ṣèbò tán. Ok, gbogbo àkókò tó kú, kí ló fẹ́ fi ṣe? Go and pray for people now. You understand me? Kó bá kò máa ṣàtúwé ẹ̀sán. O fẹ́ mọ́tò àbí? O fẹ́ ilé àbí? O fẹ́ ọkọ àbí? O fẹ́ ọmọ àbí? O fẹ́ àlàáfíà àbá? O fẹ́ kí n protect ẹ? O fẹ́ kú lọ́dún yìí? O gbogbo ẹ̀, mo ti gbọ́. Mo fẹ́ kó dáàbò àwọn mi. Mo fẹ́ kó mú gbogbo nǹkan padà bọ̀ síbò. Ok, mo ti gbọ́. Ok, tó kù nǹkan sí, ṣé o kàn máa jókòó ni? When people need you, they need to you need to they need to be inspired, they need to be revived, they need to talk, they need your word, the word of God. What do you want to be doing? You understand me? So foundation ọdún yìí, ẹ̀ ń gbọ́, January ni. Ẹ ṣe kí ni? Ẹ try kẹ́ fi Ọlọ́run sí. Olúwa wà ní ìpìlẹ̀ mi. Ìpìlẹ̀ ọdún yìí, ó ti gbàdúrà nígbà tó 31st, but ó ní láti máa gbà lọ. Ó rí ẹ máa gbàdúrà láìsí àti láìsàárẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ẹlòmíì jẹ́ adùn ayé títí, kò rántí àti gbàdúrà mọ́. A máa wo ẹnìkan pé ayé tiẹ̀ ṣe rí báyìí, ayé tiẹ̀ lè ṣe rí báyìí. Nígbà míì báyìí, a máa ń wò pé Ọlọ́run ṣojú ṣáájú. Kò kí ń ṣojú ṣáájú. He has no respect of anybody. Ẹ̀ ń gbọ́dọ̀ mi? He has no respect of anybody. Kò ń ṣojú ṣáájú. Tẹ́ bá ń gbọ́ mi, tọ́rọ̀ yẹn bá dẹ̀ make sense, ẹ tẹ love. Ní ọdún tuntun la wà yìí. Bẹ́ẹ̀ ni ẹni tó bá dẹ̀ ti ń wá sí abẹ́ chat tó fẹ́ gbàdúrà, kẹ́ ẹ máa ṣó pé ẹ̀yin ní interest. Kò ń ṣe pé ẹ kò wá lásán, torí pé èmi ò ní wá lásán o. Jíjí tèmi bá dẹ̀ ń jí, Ọlọ́run ní jẹ́ ó jẹ́ lásán o lórí àwọn olólùfẹ́ mi. Gbogbo àwọn tó bá ń gbàdúrà lábẹ́ platform yìí, tó ń wá lóru ọ̀gànjọ́ láti gbàdúrà, ẹ ò ní wá lásán o. Ayé yín máa yí padà sí rere. Ẹ ti láyọ̀ tẹ́lẹ̀, ó máa pọ̀ sí ni. Ẹ ò ní ṣe tẹ́, ẹ ò ní tí ṣe ni ire máa bá yín. Bẹ́ẹ̀ ni. So mo dẹ̀ ti sọ pé under this platform lóru ọ̀gànjọ́ yìí, if ọ̀rọ̀ Ọlọ́run ni, ẹni tó bá fẹ́ lukuluku, àwọn lukuluku bàǹtàṣì, ẹ lè máa ṣe kíni, ẹ lè get out. Ṣùgbọ́n ọmọ Ọlọ́run tó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, tó dẹ̀ fẹ́ gbàdúrà, òun náà ní kíni ni a pè ní òru báyìí. Ṣó ti yé yín bẹ́yẹ? So we are talking about generate, I mean foundation. Foundation ọdún yìí, ó gbúdọ̀ solid ju ti ọdún tó kọjá lọ. Ó gbúdọ̀ ṣe kíni, well plan. Ṣó ti yé? Kò gbúdọ̀ dà. Ó lè fi ara balẹ̀ gbà á, torí ẹ̀ mò ń gbọ́ ara balẹ̀ gbàdúrà. Mi ò kàn dẹ̀ fẹ́ kò bẹ́ kí mò ń béèrè fún direction me. I don't want to listen to what people say. Kò lọ bí iṣẹ́ o, ọ̀lẹ ni o. Ọ̀rọ̀ tiẹ̀ kò jẹ́ kò dá Ọlọ́run dúró, kò jẹ́ Ọlọ́run ní kankan, kò sọ fún jẹ́ Ọlọ́run fẹ́ ṣe. Mo fẹ́ gba direction. I want to be directed. I want to have a clear vision. I want my foundation to be solid. I don't want to build in rubbish. I want to build in a solid ground. I want God to help me. I don't want to do it alone, tòró sọ pé tóun ò bá kọ́ ilé náà, àwọn tó ń kọ́ ọkọ lásán. Tóun ò bá jí àwọn olùṣọ́, tóun ò bá jí kò ń ṣọ́ ìlú, àwọn olùṣọ́ máa kàn ṣe kíni, wọ́n kàn ń ṣọ́ lásán ni. Ọlọ́run tí ò kì í sùn, tí ò kì í tó gbé, Ọlọ́run tó lágbára, Ọlọ́run tó jẹ́ àpáta ayérayé, Ọlọ́run tó jẹ́ ilé agbára wa, tó jẹ́ ibi ààbò wa, Ọlọ́run tó jẹ́ àánú wa, tó jẹ́ okun àti agbára wa. You see, we have to do what? We have to build everything in the solid rock, torí pé àdúrà tó ra wa jẹ́. Ó ní ẹgbẹ̀wá yóò ṣubú ní apá ọ̀tún, 1,000 ní apá òsì, 1,000 ní apá ọ̀tún, ẹgbẹ̀wá ní apá òsì. Ó ní ojú wa láwọn fi rí, etí wa láwọn fi gbọ́, kí yóò súnmọ́ ilé wa. Èyí tó lè jẹ́ kó má súnmọ́ ènìyàn, òun náà ní àdúrà. You cannot deceive people. A lot of people ló ti crash dànù nígbà tí ọdún tó ti bẹ̀rẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sunkún lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀. But tó bá wà láyé, tó wà láàyè, àánú lórí gbà. Àwọn yẹn ò ṣe Ọlọ́run ju bí wọ́n ṣe ṣẹ́ lọ. Ṣó ń gbọ́? Ṣùgbọ́n àdúrà ó ní ipa ṣe nínú ayé ènìyàn. A ó gbàdúrà. Ó lọ́ bá mi rìnrìn àjò ọdún yìí o, mi ò fẹ́ kú lọ́dún yìí. Bá mi rìnrìn àjò ọdún yìí, mi ò fẹ́ ṣàìsàn lọ́dún yìí. Bá mi rìnrìn àjò ọdún yìí, mi ò fẹ́ sọmọnù lọ́dún yìí. Bá mi rìnrìn àjò ọdún yìí, mi ò fẹ́ tòṣì lọ́dún yìí. Bá mi rìnrìn àjò ọdún yìí, Olúwa, mo fẹ́ láyọ̀ lọ́dún yìí. Bá mi rìnrìn àjò ọdún yìí, mo fẹ́ lọ́kọ lọ́dún yìí. Ìwọ tó bá lọ́kọ, bá mi rìnrìn àjò ọdún yìí. Mo fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ lọ́dún yìí. Bá mi rìnrìn àjò ọdún yìí. Mo fẹ́ gba promotion, bóyá ó lọ school, bóyá student yẹn, mo fẹ́ gba promotion lọ́dún yìí. Bá mi rìnrìn àjò ọdún yìí. Olúwa, bá mi rìn. Foundation mi ọdún yìí, mo fi lé ẹ lọ́wọ́.
Gbogbo ẹ̀ pátápátá, Olúwa bá mi ṣe é. Mo fẹ́ kó solid, mo fẹ́ jẹ́ ẹni mo fẹ́, mi ò fẹ́ kùnà mọ́. Bóyá o kùnà lọ́dún tó kọjá, bẹ́ẹ̀ ni àwọn èèyàn tó kùnà lọ́dún tó kọjá nìyẹn. Èmi Bọ́lá Fọláṣadé, ní ọdún tó kọjá mo kùnà, mi ò ní kùnà mọ́ láyé mi. Ìkùnà ó jìnnà sí mi. Torí ẹ̀ mo bẹ̀rẹ̀ àdúrà mi, mo dẹ̀ bẹ̀rẹ̀, mo dẹ̀ focus attention mi. Bẹ́ẹ̀ ni mo ní ojú kan báyìí lẹ́ẹ̀ni olùpilẹ̀ṣẹ̀ àtàláṣepé ìgbàgbọ́ mi, òun náà ni mo fẹ́ máa ṣe, kí ni mo fẹ́ máa wò. Ọ̀pọ̀lọpọ̀ ló kùnà ní ọdún tó kọjá o, ṣùgbọ́n ló kùnà ló dẹ̀ ti kú. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí àwa kùnà lọ́dún tó kọjá, a ò kú. Ọlọ́run sì ní jẹ́ ká kú lọ́dún yìí, nítorí pé Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ ni pé ibi tá a ti ṣe mistake ní ọdún tó kọjá, ó ní wàá wo bẹ̀ wò dáadáa, wàá wò ó. Tó o bá tún dé ìkórìtà náà, ò ní kọsẹ̀ mọ́. Wàá dé ìkórìtà náà. Tó bá dé ìkórìtà níbi tó ti ṣubú lọ́dún tó kọjá, o lè dé ìkórìtà náà o, torí gbogbo ọdún ló máa ń ní ìkórìtà bẹ́ẹ̀, ló máa ń ní junction bẹ́ẹ̀, ló máa ń ní ọ̀nà bẹ́ẹ̀, ló máa ń ní pọ́tò bẹ́ẹ̀. Gbogbo ọdún ni. Ṣùgbọ́n tó bá débẹ̀, ò ní kọsẹ̀, ò sì ní ṣubú. Mo gbàdúrà fún ara tèmi àti ẹ̀yin olólùfẹ́ mi lónìí, a ò ní kọsẹ̀, a ò ní ṣubú ní ìkórìtà tó máa ń gbẹ̀yàn ṣubú. Àwa o, a ò ní ṣubú tọmọtọmọ, a ò sì ní kọsẹ̀ nínú ọdún yìí. Ẹ gbàdúrà pé Ọlọ́run jọ̀ọ́ bá mi rìn ọdún yìí, bàbá bá mi rìn. Ọlọ́run jẹ́ ìwà Alpha àti Omega mi, iwájú àti ẹ̀yìn mi, ọ̀tún àti òsì mi, gbogbo bẹ̀ ni kó wà. Ẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tọ́lọ́run bá wà ní ọ̀tún àti òsì rẹ, tó bá ti débì kan, tó bá jẹ́ pé ibẹ̀ ò wà òkè, tó bá ti wà kọ́kọ́ wojú wọn. Some people no dey look face. Torí ẹ̀ lọ́dún yìí, tó bá ti ń rìn, má díjú, la ojú ẹ. Mi ò sọ pé bóyá kéèyàn máa bẹ̀rù o. La ojú ẹ tó bá fẹ́ wọ ọkọ̀, tí ẹ̀mí mọ́ bá ń gbénú ènìyàn. Tí n bá fẹ́ wọnú mọ́tò, máa ń wojú àwọn èèyàn báyìí ni. I study people. Kì í ṣe pé bóyá mo lóhùn ni o, oníkálukú pẹ̀lú direction tiẹ̀. You get me now? Tí n bá fẹ́ ra nǹkan lọ́wọ́ èèyàn, tí n bá fẹ́ wọ ibìkan, mo máa ń wò ní, màá kọ́kọ́ gbàdúrà. You understand me? You pray. Let everything about you based on prayer. You want to go to any work, iṣẹ́ tó bá fẹ́ lọ, kọ́kọ́ sọ fọlọ́run, iṣẹ́ tí mo máa jèrè, iṣẹ́ tí wọn ò ní dà mí láàmú, iṣẹ́ tí mo máa ṣe rere ni mo fẹ́ ṣe nínú ọdún yìí. Àwọn ọ̀rẹ́ tí mo fẹ́ ní, àwọn ọ̀rẹ́ alálùbáríkà ni, ẹni tó máa ṣayé mi ní àǹfààní ni. If you are there, you are not good for me. You are not ready. You are not my friend. If you are not my friend, what are you doing in my foundation? What are you doing in my platform? What are you doing in my home? What are you doing in my home, in my business place? What are you doing around me? Yes, you must look you anybody. Torí ẹ̀ tẹ́ má jẹ́ ntàn yín lóru òní, mo ti delete àwọn èèyàn bíi 200. Bẹ́ẹ̀ ni, mi àwọn kan mi ò delete wọn, mo unfriend wọn ni. Mo kàn wọ́n, mi ò kàn tiẹ̀ fẹ́ excess luggage ni. Mo kàn fẹ́ nǹkan tí mo fẹ́ easy journey this year. Mo ní kí n wá sọ̀dọ̀ òun. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́ táyé ti dẹrù wọlé lórí, ó ní àjàgà mi rọrùn, ẹrù mi fúyẹ́. Bẹ́ẹ̀ ni mo fi gbẹ́gbẹ́ ẹrù náà, mo gbé fún. Èmi ò wá fẹ́ máa di jàngàjàngàn kankan mọ́. Bẹ́ẹ̀ ni mo kàn ń wojú àwọn èèyàn nínú orí platform mi. Màá rà àwọn ẹlòmíì wáyé, wọn kọ pélé, màá kọ̀ ọ̀rọ̀ ọmọ oríṣiríṣi, àwọn ọmọ oríṣiríṣi face mi ò tiẹ̀ rírí. Màá ṣe máa rí wọn ní lórí platform yìí náà ni wọ́n wà lórí friend list for that matter. Private Facebook lélẹ́yìí, kò tiẹ̀ ń ṣe wọ́ mi, kò ń ṣe lórí page. This is my private Facebook that it has to be for dignity people. It has to be for people of God. It has to be for those people who love me. Yes, that's what nǹkan tí Facebook wà fún nìyẹn. Personal things ẹni ó gbúdọ̀ já wọn tó fẹ́ ẹ, tó mọ value ayé ẹ, tó mọ nǹkan tó jẹ́, tó respect Ọlọ́run fún ayé ẹ. Òun ní mo wo orí Facebook mi, mo máa ráwọn míì tó máa gbé owó àwọn ọmọ yahoo. Mo ráwọn míì tó yẹ pé wọ́n máa display babaláwo thing. Mo ní lórí platform àmì lórí Facebook mi kan náà. Mo ní ẹ, you know you don't know something. I was angry. Òun ló jẹ́ kí n pẹ́ kí n tó jáde. Nígbà tí mo gbàdúrà tán, mo kọ́kọ́ ní kí n delete, n bá lè delete mẹ́. I was busy deleting it, deleting it, deleting it. So tó o bá bá rẹ lábẹ́, okay, àwọn míì wà mi ò delete wọn, mo unfriend wọn ni. Mi ẹlòmíì mo block ẹ̀ pátápátá pé ìwọ lórí platform mo ti mọ̀ ẹ́ rí. You get me? Though for my foundation to be do to mo rí àwọn ẹlòmíì, gbogbo àwọn èèyàn tí ò ṣe èèyàn mi, tell me, báwo náà ṣe ní disturb me? People that are not my people, why will they not disturb me? Àwọn èèyàn tèmi gan wọn ráyè ń bẹ. Àwọn jacanari mi ò pé àwọn èèyàn ibú yéèbà sátayàbà. Ẹ wò ó, mo fẹ́ gbàdúrà. Ṣe rí pé ńgbà tá à ń gbàdúrà sí tí mi gbójú mi jáde, ṣe rí pé àwọn 30 ni tẹ́gbẹ́ mo gbójú jáde báyìí, àwọn míì máa wá sábẹ́ platform mi, wọ́n fẹ́ rójú mi ni o. Ojú ni wọ́n, ojú mi wọ́n fẹ́ wò, ojú mi ni wọ́n fẹ́ wò, nítorí pé mi lè sọ pé ó lè lọ lè ń sìn náà. Wọ́n fẹ́ wojú mi ni, so that wọ́n fẹ́ wọ aṣọ tí mo wọ̀, wọ́n fẹ́ mọ mood tí mo wà, wọ́n fẹ́ mọ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Ó possible kẹ́ má rojú mi for some time. Kì í ṣe kú, kì í ṣàrùn, kì í ṣe ilé ìṣèpá ìráṣọ wọ o. Bẹ́ẹ̀ ni. So tí bá ti ṣí ojú mi sílẹ̀, mo mọ̀ pé mo máa ń gé ní Crowd ju tí wọ́n ṣe wá. But ẹ kàn wo, mo ní like tẹ́lẹ̀tẹ́lẹ̀ 6,000 people ni mo ní as a friend in my friend list. That's ní Facebook mi. Tí bá dẹ̀ ṣe chat, ìgbà míì 50 people lè wá. Mo pa àwọn olórí burúkú lélẹ́yìí ṣá. Kí ni wọ́n ṣe lọ́dọ̀ mi? Mo kọ́kọ́ sọ ń gbà pé tó bá jẹ́ pé mo mọ bí mo ṣe lè tẹ gbogbo wọn dànù lẹ́ẹ̀kan náà, tí máa tún wá máa request, tí nǹkan lè tí mi ò ní block wọn, tí máa kọ́ tẹ̀ wọ́n kúrò, pé mo kọ́kọ́ format ibẹ̀ yẹn, you understand me, so that new fresh people will come in. Mo wá wí pé ẹ̀ lórí platform mi náà ni àwọn tó ń gbé àwọn ọmọ boy, àwọn oríṣiríṣi àwọn ọmọ òṣì. Mo sọ́rí o, wọ́n kò pọ̀ mọ́ ni ẹ̀ lórí platform. Mo ti delete ẹ̀, ó ti kú bóyá 2,000 plus báyìí, ó ti kú 2,000 plus, 6,000 ní tẹ́lẹ̀. Mo ti delete ẹ̀, ti kú 2,000 plus. Ó ń delete èèyàn because you are jealous. Jealous of kíni? You are there. Kò sẹ́ni ní èèyàn 10 bó jẹ́ yín ẹ. Ó ní kéyìn pọ̀ lẹ́nu kọ́ ni fashion, òun kọ́ ni wọ́n fi ń jẹran. Pé yẹn bá jẹ́ 10, bó jẹ́ mẹ́rin, kó lè jẹran, kó lè kó lágbára, kí foundation kó solid là ń sọ. Kò ń ṣe gbogbo eyín tó bá kọ̀ pọ̀ lẹ́nu kó kàn ṣe yánmayànmá, kó ṣe wọ́ṣọwọ́ṣọ, kó máa disgrace ẹnu. You understand me? Kó máa disgrace ẹnu, ìyẹn kọ́ ni wọ́n pè beauty. À ń sọ̀rọ̀ foundation lọ́wọ́lọ́wọ́ la sì ń sọ o. Foundation ṣó ti yé? Because ah, excess luggage ní gbogbo àwọn yẹn jákujàku lórí platform ní ẹ̀. Kí lélẹ́yìn kan kò tún wá ń ṣe page mi is my personal platform, is my personal Facebook, Bọ́lá Fọláṣadé. Lórí page mi ń bẹ̀ yẹn, mi ò rò pé wọ́n tó 4,000 tó ti lọ follow mi ń bẹ̀. But bíbá àwọn tó follow mi náà lórí page yìí ń bà wọ́n tó five, wọ́n fẹ́ tó 40,000 àwọn followers. Tábàdẹ̀ ń ṣe iṣẹ́ yìí, kí lè follow mi fún? Àfi tá a bá dárúkọ àwọn èèyàn, bóyá wọ́n rò pé bóyá wọ́n dárúkọ àwọn kan, wọ́n fẹ́ wo nǹkan tó ń sọ nípa ọba, wọ́n fẹ́ wo nǹkan tó ń sọ nípa àwọn olówó, àwọn tó ń sọ nípa èèyàn pátápátá. Wọn ò ní interest nínú ọ̀rọ̀ Ọlọ́run, just going up and down. Èmi kẹ̀dẹ̀ rí bí mi ṣe wà yìí, èmi náà ó ní nǹkan tí mo ní interest nínú ẹ̀ ń sìn. Bó jẹ́ èèyàn 10, bó jẹ́ 30, bó jẹ́ 20, bó bá jẹ́ èèyàn Ọlọ́run, bó jẹ́ èèyàn gidi, bó jẹ́ ní help, destiny helpers, because you cannot move without somebody. Like bẹ́ẹ̀ mi náà ṣe wà ń sì tí mò ń gbàdúrà fáwọn èèyàn in some area, I'm also a destiny helper to some people. Some people are right now, they have the money, but they have problem. Àwọn àwádẹ́ ìrìnkiri àìwá ní anointing tó lè ṣí òkè ní ìdí anointing. Àwọn míín wà tó yẹ pé ogun jà wọ́n, tó yẹ pé ogun wọn yẹn kékeré ni. Àwa ti rí ogun tó pọ̀ tọ́lọ́run bá wa ṣẹ́, tó jẹ́ pé àwa ní anointing yẹn tá a lè pàṣẹ pé ogun tó bá jà yín, tó bá lòun ò ní gbọ́, kó ń gbéra kó lọ sọ́run, wọ́n dẹ̀ lọ. Such people ni mo fẹ́. Àwọn lówó, èmi lànà etí, you understand me? Èmi náà ò tòṣì o, ṣó ti yé bọ̀ tó wó jowó lọ, ọ̀làdẹ̀jọ́lá lọ. Torí èmi mi ṣe wà yìí, nínú ọdún yìí mo gbúdọ̀ lówó, because àwọn èèyàn tó depend lórí èmi wọ́n pọ̀. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn tó depend lórí mi wọ́n gbúdọ̀ wọ́n pọ̀, because I have many things to do. Tí n bá yẹ pé mo ní owó nísìn, àwọn case tí wọ́n fi ń wọlé Nàìjíríà yẹn, ó ní àwọn ibìkan internationally tí máa ti gbé lọ. Human rights fighter bí ọmọ Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run ni mo fẹ́ ṣe in a godly way. Ó ní àwọn ibìkan tí máa ti gbé lọ. Owó ló nílò. Gbogbo àwọn alágbára, àwọn politicians Nàìjíríà tí wọ́n jókòó sí Nàìjíríà, tí wọ́n sọ pé àwọn kan sọ pé wọ́n lágbára, ó ní àwọn lawyers kan, àwọn èèyàn kan nílùú òyìnbó tó bá dìde sí ọ̀rọ̀ wọn, you understand, kíákíá ni. Tí àwọn ìlú kan bá dìde sí ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe wà yẹn, ó kíákíá ni gbogbo àwọn tí ò sit right ní Nàìjíríà ni wọ́n máa sit right. All this thing náà ó nídìí owó. You know, mo ṣe gbọ́ náà lẹ́nu, wọ́n máa sọ pé má jẹ́ kó lówó, kó bá ṣá lè humble. You don't do that to me this year. Torí ẹ̀, ó láwọn àdúrà kan tí máa gbà lórí Facebook, ó láwọn kan tí máa gbà secretly. Mo ì máa gbà secretly fún àwọn ọ̀tá mi pé ẹnikẹ́ni tó bá ń wá ikú mi o, ó máa sin ọmọ òun náà wá ṣe kí ni, á tún wá kú pẹ̀lú ẹ̀ láì lọ́mọ. Ẹni tó bá ń wá ikú mi, ìyẹn one. Mo ó láwọn àdúrà ìṣe míì ní kẹ́ gbà báyìí o. So ìwọ lè gbàdúrà tó bá wù ẹ́ fún ọ̀tá ẹ̀. O lè ní kọ́ ọ̀tá ẹ̀ kọ́ lọ́n bá ẹ̀ máa fìdí ẹ̀ dáadáa, kó bá ẹ̀ fún ní strength, kó bá ẹ̀ fún lágbára, kó bá ẹ̀ fún lọ́lá, kó tó bá ẹ̀ fún okun, kó bá lè pa ẹ́. Ṣó ti yé? But èmi, ó ní àwọn àdúrà tí mo fẹ́ gbà fún àwọn ọ̀tá mi lọ́dún tó pé mo fẹ́ kí foundation mi, mi ò fẹ́ káwọn ọ̀tá kán lọ kó ikán sí foundation mi bí ọdún tó kọjá. Mi ò fẹ́ kí àwọn ọ̀tá kán lọ gbé caterpillar sí foundation mi bí ọdún tó kọjá. Mi ò fẹ́ kí àwọn ọ̀tá kán finá sí gbogbo àwọn acid, kán lọ da acid sí foundation mi bí ọdún tó kọjá. You understand me? Kí là ń pè ní acid? Gbogbo àwọn nǹkan tó lè melt irin, àwọn irin, iron, àwọn solid things tó gbé sínú foundation pé kó lè múlé dúró, but tó bá ti lọ da acid sí, Àwọn nǹkan tó melt iron yẹn, tó ń da nǹkan tó melt òkúta, iná gbígbóná, tó ń da nǹkan bíi volcano sí, á melt gbogbo ẹ̀, á di pé ilé tún ṣe kí ni, ó collapse. Ẹni yẹn á tún wá ṣe kí ni, á bẹ̀rẹ̀ dáadáa, á tún wá end bad bad. Èmi ò fẹ́ gbogbo yẹn mọ́. You get me? We talking about foundation right now. So òun ló jẹ́ kí n gbé ọ̀rọ̀ yìí jáde. Ṣé ti rí mi ń delete àwọn èèyàn? Mo dẹ̀ tún sọ with all my mind pé, you know what, if you are not my friend and you are just there, o fẹ́ máa gbọ́ story with, tó o bá ti ya unfriend ara ẹ, kó follow mi. Mi ìbámọ̀ ẹ rí tó o dẹ̀ kí wá sórí platform mi, torí mi ọjọ́ tí mo 2,000 plus tí mo sì ní bẹ́ẹ̀ ń sìn, 2,005 something mo sì ní. Mi ò tí ì ṣe chat rí lórí Facebook kí ní 2,000. Highest is 17, highest is 17. Ọjọ́ tí mo ṣe list, mo ti ṣe àwọn kan rí 17, 15 highest tí mo ṣe. Mo dẹ̀ ní 5,000, 6,000 lórí wall mi. Ibo lẹ tí ń bọ̀ tẹ́ ẹ̀ lókun lọ́rùn ẹ̀yìn 5,000 yẹn? À ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́, à ń sọ̀rọ̀ lọ́hùn sí a rí only 28 people. Bóyá àwọn 28 people, bóyá àwọn lèèyàn gidi tó wà níbí, tó wà lórí platform yẹn, kò má tà o. Wọ́n bá ṣe ṣe gèlè àbí wọ́n ṣe pupa tó, I don't really bloody care o. Bóyá wọ́n ṣe gèlè, wọ́n ní crowd, wọ́n láwọn èèyàn lẹ́yìn, wọ́n oríṣiríṣi àwọn èèyàn, kò really concern mi o. Àwọn èèyàn tí ayé tèmi nílò ní ọdún yìí òun ni mo fẹ́, tó good fún foundation mi, tó good fún ayé mi, tó good fún ilé mi, tó good fún òwò mi, tó good fún ìpè mi. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń pè wọ́n ní destiny helpers. You help them, they help you. You pray for them, they appreciate your prayer. Some people are here. Báwo ni olè ṣe máa wá sábẹ́ platform mi lórí gbogbo àwọn tí mo kó jọ yẹn síbẹ̀ yẹn? Ó dá mi lójú pé criminal will be there. I'm sure. But how can I be praying for criminal? Báwo mo ṣe máa lọ gbàdúrà? Bóyá olè wà nú wọn, mi ò mọ̀. Bóyá armed robber wà nú wọn, mi ò mọ̀. Mo tún wá imagine pé àbí Google fúnra wọn, ṣé wọ́n á di àwọn èèyàn yìí fúnra wọn ni? Torí mo máa ń wò pé báwo ni wọ́n ṣe dọ́dọ̀ mi ná. I'm telling you, mo wá ń bèrè pé ẹ jọ̀ọ́, báwo ni wọ́n ṣe dọ́dọ̀ mi? Mo wá rí wọn ní group, gbogbo àwọn tó wà lórí Facebook tó ní group yẹn, gbogbo wọn pátápátá, you know what, the evil people ni wọ́n kó jọ. I'm telling you, I'm telling you, evil people. People should be careful because we are talking about foundation now. Tí foundation bá bàjẹ́, kí ló olódò fẹ́ ṣe? Olódodo tí ò bá lè gbàdúrà tí ẹ bá nìyẹn, ilé máa wó ni. Àdúrà ló lè repair foundation tó bá ti bàjẹ́, but tá a fẹ́ kí foundation wá bàjẹ́, a wà lórí ẹ̀ báyìí báyìí báyìí. Olúwa bá mi kọ́ ìpìlẹ̀ ayé mi. January ọdún yìí, òun ìpìlẹ̀ ọdún yìí. Ah, Olúwa bá mi kọ́ foundation ayé mi. Ẹni tó bá dẹ̀ ti wà lórí platform mi, tó bá fẹ́ wá láti gbàdúrà, ẹ máa ṣe kí ni? Ẹ máa gbàdúrà. Ẹ máa ṣe kí ni? Ẹ try kẹ máa ṣe àmín tó bá gbàdúrà. Ẹ dẹ̀ máa tẹ love. Téèyàn ò bá ṣe bẹ́ẹ̀ ni, I can be praying, kí n máa pray fáwọn èèyàn mi nínú ilé Olúwa, tó bá jẹ́ ìtọ́lọ́run ara iṣẹ́ tọ́lọ́run pè mí fún ni. You understand? Don't look down on me. If you know that my anointing is too small for you and Bola is not person you can respect, you cannot respect God in me, you don't come to my platform. Simple as that. It's only person bá ti wò pé eléyìí mi ò lè give, mi lè tẹríba fún, bóyá ìgbésí ayé ò wù mí tó, I don't go under their shirt. Àwọn mi ti bá dẹ̀ lọ sábẹ́ iṣẹ́ tiwọn, bóyá mo fẹ́ try láti wo nǹkan tó bá sọ kí n wo o ti understand. If you know that I'm too small, it's not by force. Mo ń sọ fáwọn èèyàn, it's not by force to love somebody, it's not by force to follow somebody. You know this person, èmi, wọ́n máa ń tag mi ní many people, máa ń friend wọn. Mo máa tag mi, máa ti gbẹ́ni tó tag mi yẹn, ìwọ tó tag mi, mi ò like ẹni o tó tag mi. Mo dẹ̀ sọ pé don't tag me because you cannot obey me. Anybody tí o bá ti lè obey mi, tí o lè obey Ọlọ́run nínú ayé mi, you are not for me. If you cannot obey me, I cannot obey you. You are not for me, I'm not for you. So, and it's not by force to work together. Everybody have their own people. Your own people may be more than my own, but you know what, it doesn't matter. So far they fulfill the purpose that God want me to purpose God wants me to fulfill in life. So if they support me in that area, I'm okay. We are not in this year is not a race for any competition. Anybody, ẹnìkan lè ní 100, kẹ́nìkan ní 10, kẹ́nìkan ní 5, it doesn't concern me. Ìtọ́lọ́run tí bá ní àdámù ẹ̀ lọ́lọ́run fẹ́ kínní nìyẹn. You understand me? I cannot be on my platform, then I have 3, 4, 5, 6,000, 7,000, some 30 people, 20 people, 10 people will be coming. That I don't allow that. Mi ò fẹ́ mọ bó ṣe jẹ́, mi ò fẹ́ mọ bí aṣọ tó wọ̀ bó ṣe tán ṣáìn tó, mi ò fẹ́ mọ designer tó gbé sórí Facebook wa, mi ò fẹ́ mọ̀ wọ́n tó jẹ́ friend yẹ, mi ò fẹ́ mọ̀ wọ́n.
Kí mumsy mi gan bá wà nínú Facebook, kó bá wà ní friend list ẹ gan, tó o bá ti ṣe nǹkan tó ṣe, màá block ẹ dànù. That's me, because this year is a new year and it's another year and I cannot me àwọn tí ò gbé, tí ò fẹ́ kí ayé wọn nítumọ̀, mi ò lè bá wọn rìn. Ayé tèmi mọ̀ sáàfì ìtumọ̀, àmọ́ ò sùn, mi ò jẹun bí mo ṣe ń jẹ. Mo máa deny ara mi for some things. I talk and I pray like this. I deny myself. I must achieve something for that. A lot of things téèyàn ò bá ti mọ yìí ẹ̀, ẹni tó bá mọ yìí wúrà la máa ń tà fún. Tí n bá bá ẹ ṣe, tó bá mọ yìí mi, máa mi ò bá ẹ ṣe. Tí tó bá dẹ̀ bá mi ṣe, tí mi bá mọ yìí ẹ, fuck off, kọ́rọ̀ lórí platform. Má sọ pé bóyá lèdè tí ò da ọmọ Ọlọ́run, èdè yẹn náà fún ayé ni. Bí mo ṣe lè ṣe sọ́ǹsì ni mo sọ, torí pé àkànlè máa sọ kódà pé bóyá, hey, she's coming. Àwọn kan máa sọ pé wọ́n wá bá kiri bọ̀ by force. Àwọn kan wà tó pé you will know, you bet your life you don't want to have anything to do. But if you know that you want me now, embrace me, embrace me before it's too late. If you don't want, if you know anointing upon me, you don't respect it, I'm saying what you don't like, you go out of my platform. Àwọn tó wà lórí Facebook, àwọn kan wà tẹ́ pé wọ́n invite me to like their page, to follow them. I don't follow them. I don't like them. Mi ò hate wọn o, because I want to do things that I will benefit people, àwọn tó lè benefit, tí ó jẹ́ pé ayé mi máa nítumọ̀, táyé yín máa nítumọ̀, tí màá mọ̀ pé these people are my people for real. Yes, I will look at myself and I say, okay, I can open my mouth wide and pray for lágbájá, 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 títí ọlá. I will open my mouth and pray for this person. I will open my mouth and say, okay, oh, for real, èmi àti ẹni yìí a wà ní cordial, a wà nínú relationship. Yes, this is my person, this is my husband, this is my wife, this is my person, this is my friend, this is my sister. I can open my mouth and pray for the person. Kò ṣe màá máa ní pé mo wà lórí platform, màá máa ní bí many people will be there. What are you doing? Please just delete yourself before it's too late. You know you are not for me, I'm not for you. You delete yourself. Mi lè máa jí lóru. I'm not joking. Kò ṣe pé mi ò rọrùn sùn. I'm telling you, at times tí n bá dìde, oorun á máa kùn mí deeply. Time tó yàn máa ń kùn sùn dáadáa, òun ni mo máa ń jí yẹn 1 o'clock. Táyé èèyàn bá máa bàjẹ́ lóru ọ̀gànjọ́, 1 o'clock ló máa bẹ̀rẹ̀. Tó bá máa da fẹ́yàn lóru ọ̀gànjọ́, 1 o'clock ló máa bẹ̀rẹ̀. I wake up, máa dìde nígbà yẹn. Mi ò pray fún ara tèmi nìkan o. Kò ṣe pé mo wá, mi ò mọ many people tí mo ń pray fún. Màá ní ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, tẹ́ bá ṣàmì, torí ẹ̀mi ò fẹ́ criminal under my shirt. Àwọn tó bá kó group jọ, ẹ lọ bá wọn. This is new year. I don't have excess. Mi ò ní room fún excess luggage. Mi ò ní room fún Satan. No room for demon, no room for problem, no room for argument, no room for jealousy and enviness and hatred. No room for those nonsense again in my life. No room. Yes, because ìjọ tí ò tí ì tójú alágbàdo jó ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àwọn èèyàn mi tó jẹ́ pé wọ́n lè pè mí, "Àǹtí, mo fẹ́ nǹkan báyìí." Àǹtí, wọ́n lè pè mí pé, "Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbàdúrà báyìí." Sister, brother, mi ò fẹ́, èmi ò ń ṣe oníranú, mi ò ṣe jáwọ́ ìwá. Àwọn kan a máa send sí mi, I want to greet him. And let me tell you, if I don't know you personally, you are not ready to tell me, send your account number, your PayPal, let me give you money. Don't, or you want to buy market, or you want to buy, don't send me taggy, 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 taggy things. Okay, I'm not joking. You may be see other people, àwọn èèyàn lè máa copy and paste, wọ́n lè máa copy èèyàn. Èmi ò copy anybody. Ọlọ́run ló ń direct me. I'm under the direction of Holy Spirit. I may not look like something to you, but let me tell you something. I've been in this ministry. Only Satan in my house disturb me for me not to start on time. If you don't know, I gave my life. It may be sorry to you all, but I want to tell you authoritatively that 1989, I gave my life to Jesus Christ. And 1992, I preached. Since that time, I preach like kílódé along the line when I have trouble. Mo ṣe ń sọ pé kò sí gbogbo ọjọ́ tí ò ní sí òru tí ò dẹ̀ ní sí ìmọ́lẹ̀. Kò sí gbogbo ọdún tí ò ní sí òkùnkùn tí ò dẹ̀ ní sí ìmọ́lẹ̀. Bẹ́ẹ̀ni, but in between that light and darkness, God is always there for us to see us through. The moment you get into the darkness, God, when you focus on God, He will take you to the light. You understand me now?
It will surely take you to the light. I've deleted everybody. Some people, what they know how to do is to just attack me, just to tag me their picture. I looked at their wall. And let me tell you another thing. My people, you may not, it's not every chat you must share, but you must be sharing my chat to show to me also. If I want to pray for you, aláwọn ọ̀rẹ́ mi ni mo fẹ́, ọkọ tèmi ni mo fẹ́ fẹ́, ọ̀rẹ́ tèmi mo fẹ́ ní, àwọn èèyàn tèmi ni mo fẹ́ lórí platform mi. My own person, kò ń ṣe people's people. No, no people's friend. My own friend, my own sister, my own husband, my own brother, my own person. Kì í ṣe pé bóyá ọmọ ìyá mi àbọ̀ bàbá mi mo sọ, but those who are dear to me, those that I'm dear to. Okay? I want to see. I want people that will see me like a mentor. I want people that will see me, that I will see like my mentor as well. Okay? Mi ò fẹ́ wicked people under my chat. You come me under my chat, you just look. If tó bá ti wò mí, tí bá ti wò ó pé wò ó wá, ó wá sọ́dà chat tí mi ò rí, mò ń delete àwọn èèyàn. So you must, I'm telling you, God will help me. On the 6 or 7 ni wọ́n sì máa vacate. I mean, àwọn ọmọ school sì máa wọlé Canada. God will help me. I will also tell my daughter to be helping me to delete. Mo ò ní ní kó delete, màá ní kó unfriend. So you follow me. Now, if I want, and again, and I will put my thing on the street. Nobody just send me a friend request, friend request. I have more than 3,000 friend requests. What for? Or what? They will be sending message to me. That is, it's an insult. People don't have respect for people. That is why I'm talking people that want to build their foundation in God. That's it. Those who want to build their foundation, who believe in me, who I believe, those who love me truly. You are wá máa wo chat mi, màá máa gbàdúrà fún yín. You cannot share my chat. I will look at some people, wọ́n máa share mi ní nǹkan, wọ́n máa tag mi lóríṣiríṣi nǹkan lórí wall mi. Máa lọ wo wall wọn, kò sí lórí gbogbo àwọn tó wà lórí ọ̀dọ̀ mi, kò sí picture mi, I mean, kò sí mọ́tò pé wọ́n bá mi polówó mọ́tò kan, kò sí pé wọ́n bá mi wọ́n share fídíò mi kan, kò sí pé wọ́n bá mi wọ́n sọ like àbí share àbí wọ́n tàn wọ́n máa láwọn kíní kan, kíní kan watcher ni wọ́n o, silent watcher. Mi ò fẹ́ silent watcher, mo fẹ́ open watcher ni mo fẹ́. Silent watcher báwo? Nígbà tí mi ìgbà tìtẹ̀ ìwà bíi detective, tọ́lọ́pàá bá wà lọ́bẹ̀ chat mi, màá mọ̀ pọ́lọ́pàá ló wà ńbẹ̀. Tí police bá wà ńbẹ̀, bẹ́ẹ̀ ni àwọn anybody tó gbúdọ̀ jẹ́ silent watcher, tó only silent watcher tí mo òun náà ní Canada government àti àwọn United Nations, bẹ́ẹ̀ ni tí mo seek asylum lọ́dọ̀ wọn, bẹ́ẹ̀ ni, and police of Canada, yes, those one. But other people, silent watcher ni wá o. We come under your chat, ẹ wọn ní comment o, wọn ní share video ẹ, wọn ní share, wọn ní appreciate for anything, wọn ní share love sí ẹ, wọn kò máa jẹ́ kó máa sọ. I don't want that again. I'm deleting people seriously. Tó bá jẹ́ 100 ló kù sẹ́, Ọlọ́run, the Almighty God will give me the grace before kí n tó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dún yìí to delete ni. Ah ah, bẹ́ẹ̀ ni màá rẹ́ lómi báyìí, gbogbo àwọn báwo mo ṣe máa sọ, and I will be talking about ẹ, àwọn kan wọ́n jẹ́ terrorist, wọ́n ṣe kíní kan, wọ́n ṣe. Thank you ma, ẹ ṣe ma. Màmá, báwo ni gbogbo àwọn èèyàn tó wá sábẹ́ kíní? Mo rí àwọn ọmọ mi báyìí, àwọn ọmọ mi, ọmọ rándanrandan, wọn kọ pélé, ìmí àṣe oríṣiríṣi sáyìn, ìmí àṣe ọwọ́ mẹ́ta sókè, ìmí àṣe ọwọ́ bí àwọn gangster, ìmí àṣe ọwọ́ bí ọwọ́ terrorist, ìmí àṣe ọwọ́ bí ọwọ́ kíní kan, ìmí àṣe peace, ìmí àṣe fight, ìmí àṣe anger, ìmí àṣe craze. Wọ́n ṣàṣe oríṣiríṣi. Mo ní lórí platform yìí náà, lórí personal page mi tí ò ń ṣe lórí ẹ pépé lórí YouTube, àbí kó ń sọ pé wọ́n sanwó fún mi. Tẹ́ ẹ bá pọ̀ bẹ́yẹn lórí YouTube, wọn ò lọ subscribe o. Mo ní like 6,000, ó lé kí n tó rí 1,000 plus lórí YouTube. Wọn lọ o. Tí 5,000 bá subscribe sórí YouTube mi, ṣé wọn ò ní sanwó fún mi? Mo ń fowó ṣe chat, mo ń fowó gbàdúrà. Ẹ wọ́n fún mi lówó. Ó ní ẹ̀yàn tí àwọn mẹ́rin. Ọjọ́ tí mo ní àbúrò mi yẹn, tí mo ní àbúrò mi, ó ní kinní. People are getting what is it? What ìyẹn mi for real, they are not for me. Anybody that's not for me, no, please don't come here. No, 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 no. Enough is enough. No, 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 no. So even I want to do chat for people, you want to watch, you can follow me. That's follow, follow nìyẹn. But on my page, on my wall, personal wall me, you must do what? You must be my first person. Bẹ́ẹ̀ni, màá ṣe chat tán gbà mí, màá ní èrò bíi 120 o. Mo lè rí pé ó lè jẹ́ èèyàn méjì péré ló share. You show that you hate me. When you hate me, what are you watching me for? Let that two people watch me and let that two people have my video with them. And those people tó bá ní fídíò mi, tó bá gbé fídíò tiẹ̀ wá, màá like sí. I want my friends, my friends this year. Ọkọ tèmi, bẹ́ẹ̀ ni. Ìjọ kan lórí burúkú kan, ọmọ kan náà láti Turkey ló wá ní ẹ òun fẹ́, òun like mi ni. Gbogbo wọ́n Mo bínú o, my spirit is angry. Not that pé bóyá ń jẹ́ torí tó bá sọ̀rọ̀ sí wọn ni wọ́n jealous èèyàn ni. I don't jealous anybody o. Okay, I just want to be on my lane and myself, and iṣẹ́ tọ́lọ́run rán mi nìkan ni mo fẹ́ ṣe. Iṣẹ́ Ọlọ́run àti iṣẹ́ tèmi, iṣẹ́ ọmọ mi àtàwọn olólùfẹ́ mi. Mo fẹ́ gbàdúrà fún ènìyàn, ẹni tó fẹ́ràn mi mo fẹ́ gbàdúrà fún. Ó lè ṣe bí fún mi kó máa ṣépè fún mi àbí kó máa bú mi, kó wá gbé kẹ gbé agbádá òkùnkùn wọ̀, kẹ gbáṣọ eégún wọ̀, kẹ wá dúró sábẹ́ ṣáàtì mi, kẹ máa ṣe ẹ kiri kan èkìrì kan, ẹ kẹ máa ṣe, kẹ máa gbàdúrà ní lẹ́nu tèmi. No, tí bá tẹ́ni bẹ́ẹ̀ èèyàn bá ṣe bẹ́ẹ̀, ègún ló máa dì fún. So let us, you want to be my friend now. This is third, ọjọ́ kẹta oṣù kínní ọdún 2020, and my birthday this year is going to be a special year for me. 2020, this is year 220. On the 20 I will be 50. I'm not saying I'm doing birthday, and I'm not saying anybody should celebrate me as well, but all heavenly will celebrate. And every father will give me. I'm not evangelizing or I'm not trying to tell people to do this for me. Okay, I've learned to be people, they will tell you, be yourself, oh, be yourself. But when that time people having problem before, I never preach to them, be yourself alone. Jesus even feed people. Lẹ́yìn tó bá feed wọn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run tán, á tún wá feed wọn pẹ̀lú owó, á tún feed wọn pẹ̀lú oúnjẹ. But many people are under my chat. Wọ́n máa sọ pé just be yourself, God will just do kìnnì kan kìnnì kan. Wọ́n wá sọ́nà àṣà àtẹ láti máa yọ̀ ẹ́ ni, láti máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni. We want to build foundation, so you understand? Because àdúrà àti ọdún yìí ó máa le, ó dẹ̀ máa lágbára, ó dẹ̀ máa wo gbogbo ogun àwọn ọ̀tá mi. Èmi ready láti wọnú àdúrà pẹ̀lú àwọn tó bá fẹ́ràn mi. Tó bá ní ogun kan ó ya wèrè pẹ̀lú ẹ, èmi gan màá sọ fọ́lọ́run àwọn ogun ọ̀run tó ya wèrè gan, torí àwọn ogun ọ̀run kan wọ́n burú bàjẹ́. Bẹ́ẹ̀ ni màá sọ fáwọn ogun ọ̀run èyí tó burú jù lọ́run, màá ní kán bá yín wọnú ogun náà. Bẹ́ẹ̀ ni a máa wọ̀, a máa tó di pìtìpìtì ní gbogbo ogun náà máa dẹ̀yìn by fire by force ni. But kò ṣe pé kẹ́mi má lè rí anybody tó máa sọ pé this is my person. Ẹni tí ò bá ń ṣe tèmi, you are just here, ọkàn yàbàrà nígbà yẹn, bóyá ńgbà yẹn tó ń sọ̀rọ̀ kan, you can go now down. It's not kò sí ọ̀rọ̀ jábàyàbá ń bí. Ọ̀rọ̀ tá a bá sọ gan, a sọ irú ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì tá a sọ sọ tó bẹ̀rẹ̀ kí àwọn èèyàn lè kán lè take note ni àwọn flop tó bá wà bẹ́ẹ̀, kán má kàn fìyà jẹ aláìṣẹ̀, kán dẹ̀ wádìí òdodo dáadáa. That's it. Àwọn nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn, kí n dẹ̀ gbàdúrà, kí n dẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run. That's it. So monitoring power, you are not wanted here. You monitoring spirit, you wicked spirit, you are not wanted here. Ayé òkùnkùn, you are not wanted here. Ewé òkùnkùn wa ò fẹ́ yín bí. Bẹ́ẹ̀ ni ọmọ Ọlọ́run ní bíbáyìí platform yìí for God alone, for my people, for those who love me. That's it. I welcome everybody once again this morning. God bless you. We are going to pray right now. Gbogbo ẹrù jọ̀ngànjọ̀ngàn, torí ayé máa ń dẹrù jọ̀ngànjọ̀ngàn rùyàn o. Tó o bá gbẹ̀rù jọ̀ngànjọ̀ngàn, ó nílé tó o bá jẹ́ pé àwọn ilé kan wọn ò ní jó wọlé. Wèrè ẹ mọ̀ kan tó fi ń pe wèrè ní wèrè, torí pé ẹrù jọ̀ngànjọ̀ngàn tó wà lára ẹ̀ ní o. Tẹ bá rí àwọn wèrè tó bá sì cooperate, tó bá ìkẹrù sílẹ̀, tí ò sí nǹkan kan lára, tó dress tó neat, tó jẹ́ pé wèrè ò tí ì já gbogbo, tí ò tí ì dẹ̀lẹ́rù wọ́nyọ́wọ́nyọ́, ó sì máa wọlé àwọn, ó sì máa tóòsì obìnrin àbí kó tóòsì ọkùnrin kó tí ó sì gbà bọ́. Tó bá ti kẹrù yàn kò sẹ́ni tó fẹ́ kó kẹrù yàn gbọ̀ wọnú ilé òun. So ẹ gbàdúrà báyìí. Gbogbo foundation là ń sọ yìí o. Gbogbo ẹrù jágbàjàgbà tó lè dá foundation mi wó, tó lè jẹ́ kí ilé mi má solid, tó lè jẹ́ kọ́nà mi má gùn ní ọdún 2020, Olúwa dá iná sun gbogbo wọn pátápátá. Olúwa bá mi delete gbogbo wọn kúrò ní foundation mi. Gbogbo ẹrù tí ò dára ní foundation ayé mi ní ọdún nínú January yìí, Ọlọ́run pa gbogbo ẹ̀rẹ́, gbogbo tó lè jẹ́ kí, tó lè má jẹ́ kí n mọ success, tó lè má jẹ́ kí n mọ progress, tó lè má jẹ́ kí n mọ peace nínú ọdún 2020, Olúwa mú gbogbo ẹ̀ kúrò. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, èmi personally, mo bí mo ṣe rí àwọn kan tí mo rí ní ọdún kan tó kọjá, èmi Bọ́lá, God forbid, mi ò ní rí mọ́ láyé mi. Aburú yẹn, mi ò ní rí gbogbo òṣì yẹn mọ́ láyé mi. Bẹ́ẹ̀ni, àdúrà àkọ́kọ́ nìyẹn. A ti gbàdúrà lẹ́ẹ̀kan pé kí Ọlọ́run kó fi ẹ̀mí mọ́kúnnú wa, torí àwọn àdúrà tí mo ní àwọn èèyàn bá nílò ní kọ́lọ́run fún wa. Tẹ́ ẹ bá kó èròjọ púpọ̀ bẹ́ẹ̀ tí ò mọ̀ wọ́n rí, ó lè máa wà ń bẹ́ẹ̀, terrorist máa wà ń bẹ́ẹ̀ for real. So ẹni tí mo mọ̀, ẹni tó bá dẹ̀ ń bá mi sọ̀rọ̀, tó fẹ́ bá mi sọ̀rọ̀, irú ọmọ kan mo block ẹ̀ dànù lánàá, sorry to say. Ó ń bá mi sọ̀rọ̀ nìyẹn, mo wá sọ fún ẹ pé let me see your face, you are giving me advice. Wàá máa kí mi, hello ma, ẹ pẹ̀lẹ́ ma. Mo ní don't greet me, I don't know you. Mo ní okay, can I do video call with you? Mo pe video call, ò gbé, wàá máa send message sí mi. Mo block ẹ̀ dànù lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo block ẹ̀, another one tún gbé kíní wọlé. You do that to me, kì í ṣe pé mo block ẹnìkan, màá ṣe èpè fún ẹni yẹn. Èpè wà ní Bible, Deuteronomy, ègún ni àti èpè. So ìtí mi ò bá fẹ́, don't give it to me. Mo mọ̀ àwọn tí mo ń send message tí mi ń ṣe wáyé, mi ò send message mi káàkiri káàkiri.
Mo mọ àwọn èèyàn tèmi. Jésù náà sọ, ó láwọn èèyàn mi mọ̀ mí. Wọ́n disturb ẹ, èló ní gbá o, èló làwọn, wọ́n fẹ́ rarú aṣọ ẹni o, wọ́n fẹ́ mọ tó what. Mi ò ṣe yẹn mọ́ o. Tó o bá wá ṣe ló máa, tó o bá jẹ́rú èèyàn bẹ́ẹ̀ yẹn nìwọ, tó o bá kàn wá ọkàn farakó dànù, farakóná ló ń jẹ bẹ́ẹ̀ ni. Mo máa ṣe ṣáàtì kan farakóná bẹ́ẹ̀ ni. Àdúrà yẹn farakóná ọ̀tá, farakóná, farakó iná, farakó ogun ẹ̀, farakófà, farakẹ́rù bẹ́ẹ̀ ni. Ẹ sọ fọlọ́run, gbogbo jàtìjàtì, gbogbo rédèrèdè bẹ́ẹ̀ ni, gbogbo ìdààmú, gbogbo wàhálà èyí tó yí dì síbì kan nínú foundation mẹ́, ọ̀run finá palẹ̀ wọn, máa finá gbá wọn jáde, ọlọ́ gbá wọn dànù bẹ́ẹ̀ ni. Gbogbo játijàti, ọ̀run finá gbà dànù kó láyé mi, ẹ kúrò láyé mi. Gbogbo játijàti kúrò ní ọ̀nà mi. Wọ́n ní just be yourself, just be yourself. Wọ́n dẹ̀ wọ́n tiẹ̀ báyìí, wọ́n dúró tiẹ̀ báyìí ni, wọ́n pọ̀ lọ́rùn ẹ̀. Wọ́n ní be yourself, just be yourself. How can you be yourself when you have a lot of, you alone, you have about 5,000 enemies on your platform alone, all of them enemy? Tell me, how can you be yourself? If you want to be yourself, they will not allow you, they will not. Ẹ sọ fọlọ́run, gbá játijàti kúrò nínú foundation mi. Èmi ò fẹ́ rìn pẹ̀lẹ́rù wúwo lọ́dún. No excess luggage, kò sáyè fẹ́ṣù. Tí a bá tiẹ̀ fẹ́ di excess luggage, á jẹ́ ti blessing. Èwo ní ti èṣù? No, mi ò fẹ́ dẹrù èṣù, ẹlẹ́rù èṣù gbẹ́rù ẹ. Foundation mi gbọ́, má gbàbọ̀dè. Foundation là ń sọ, foundation ọdún yìí, January, ò gbúdọ̀ gbàbọ̀dè fún mi. Ẹ gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù, bàbá mi àti Ọlọ́run mi. Mo gbàdúrà ní àárọ̀ yìí pé gbogbo játijàti, gbogbo rédèdè, gbogbo ẹrù òkùnkùn nínú foundation mi, ọ̀run gba jáde. Mi ò fẹ́ rìn pẹ̀lú ẹrù òkùnkùn lọ́dún yìí. No way, no room, no place for excess luggage of Satan in the name of Jesus Christ. I reject evil, I reject evil, I reject evil, I reject evil. Ọmọ mi reject ẹ, mo reject ẹ in the name of Jesus Christ. Anybody on my platform that never make me happy, that never make me okay, go in the name of Jesus Christ. Anybody in my life that never make me happy, make me okay, go in the name of Jesus Christ. Anybody on my friend list that never make me happy and okay, go in the name of Jesus. Ọ̀run gbá wọn jáde ní orúkọ Jésù. Ètò bá lè wò ní jáde by fire, by force, ó lọ fi kú pálẹ̀ rẹ̀ mọ́. Mi ò fẹ́ rìn pẹ̀lú játijàti ní ọdún yìí lórúkọ Jésù. Ọ̀run wọ ìpìlẹ̀ mi, Olúwa túnṣe jọ solid ní orúkọ Jésù. Ìpìlẹ̀ ọmọ mi, ọ̀run wọ́ bẹ̀ lọ kó túnṣe. Ìpìlẹ̀ ayé ọkọ mi, wọ́ bẹ̀ lọ, Ọlọ́run kó túnṣe. Ìpìlẹ̀ ìgbéyàwó mi, wọ́ bẹ̀ lọ, Ọlọ́run kó túnṣe. Ìpìlẹ̀ ilé mi, Olúwa wọ́ bẹ̀ lọ kó túnṣe. Ìpìlẹ̀ ayé àwọn olólùfẹ́ mi, Olúwa wọ́ bẹ̀ lọ kó túnṣe. Gbogbo àwọn tó ṣàmì àdúrà yìí lónìí, Olúwa wọ ìpìlẹ̀ wọn lọ kó túbẹ̀ ṣe lórúkọ Jésù. Olúwa wọ ìpìlẹ̀ wa kó túnṣe in Jesus' name. Bó ṣe wà nìyẹn. Àwọn ni gbogbo àwọn tá a lè platform, gbogbo wọn ọ̀tá ni wọ́n. Tí bá wá ṣépè ńgbà yẹn pé gbogbo ẹni tí bá gbàdúrà fún tó ṣe burúkú sí mi, Olúwa jẹ́ kó sọmọ nù, jẹ́ ká yẹ ta. Wọ́n máa ní ó ṣépè because ọ̀tá ló wá, because they are enemies. They want to injure you, they want to kill you, and they want you to shut up your mouth. They want you to die silently. That is their mission. We are talking about foundation right now. Wọ́n ní àtètè kọ́ ṣe Ọlọ́run dá ọ̀run ayé, ayé wà ní jújú. Yes, in the beginning it's about to be like that, but what? Gbàtàn bí ọmọ, wọ́n bí pẹ̀lú ibi ni. You must not allow the cord, I mean ibi ọmọ yẹn, you must not allow it to stay with the child long, or else he kill the child. Tó o bá gba ibi ọmọ tó bí pẹ̀lú rẹ̀ láàyè, lóòótọ́ wọ́n bí pẹ̀lú ibi ni, tó o bá gba ibi yẹn láàyè, ó máa ṣe kí ni? Ó máa pa. Yes, that evil must get out. Ah ah, mo ráwọn èèyàn játijàti lórí fóònù mi, lórí platform mi. Ah, Olúwa ràn mí lọ́wọ́ láti delete gbogbo wọn pátá. And I don't want to close my platform, this particular one, I cannot. A bí ọmọ pẹ̀lú ibi, a bí ọmọ pẹ̀lú gbogbo àwọn in tó lè ṣe léṣe, tó lè gbẹ̀mí ẹ̀ pàápàá. Ṣùgbọ́n nígbà kan wọ́n gé kúrò, ó sì ní láti ṣe kíni, ó ní láti lọ. Káwá wò pé à ó mà jọ sopọ̀ mọ́ ní ẹja fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Èyí tí ò dáa ni máa pa èyí tó dáa ni.
N tí ò dáa ni ibi ni ó máa pa èyí tó dáa ni. Ohun tó so mọ́ ayọ̀ mi, ibi tó so mọ́ ayọ̀ mi, ọ̀run já dànù. Ibi tó so mọ́ ayé mi, ọ̀run já kúrò. Ibi a máa so mọ́ ayé ènìyàn. Gbà bẹ́ẹ̀, ibi bá ọmọ wa ni. Ṣé a fẹ́ máa nọ́ọ̀sì ọmọ ibi mọ́ ọmọ ni? That ibi have to go. The placenta have to go. Those evil things have to disappear. Any evil attached to my life, the parts, Holy Ghost, cut them out of me. Cut them out of me. Gé wọn dànù kúrò lára mi. Ibi tó so mọ́ ayé mi, ọ̀run gé kúrò. Yes, I must see my goodness right now. I must embrace my husband. I must embrace my business. I must embrace my daughter. I must embrace my friends. I must embrace good testimony this year. Ibi wo ló so mọ́ ayé mi? Fi mí lẹ̀, gé dànù. Ẹ̀mí mímọ́, gé kúrò. Gé dànù, gé kúrò. Some people are there. Wọ́n máa wò ó. Ah, ẹlòmíì ti wò báyìí. Ó ti share picture K1 o. Picture K1 ó ti fi display o. Ah, ó ṣe báyìí o. Wọ́n máa get ẹ, monitor ẹ ní o. Wọ́n fẹ́ monitor, wọ́n fẹ́ máa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. You can even follow me and monitor me when you follow, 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 but not on my list on friend. Enemy, I cannot make enemy my friend. This year is a taboo. You guys don't make enemy as a friend. It's better for you not to have anybody than to have friends as enemy, I mean, than to have enemy as a friend. It will kill you for fun. It will destroy your life for nothing. You're talking about foundation. Who do you allow in your foundation? Fine. Foundation yẹn rí jújú. Fine. This full of darkness. Fine. There's a trouble. Fine. There's a lot of calamity. Fine. But you have to go. It's time now. It's time. Foundation have to be solid. Your foundation has to be stand. Your foundation has to be real. Your foundation has to be real. Stop. Don't let us deceive ourselves. Deceiving is not, I don't want that again. I'm not a deceiving person. I'm always say the truth. Bó bá ṣe rí nínú mi ni màá sọ. I'm not deceiving myself. When I feel like crying, I cry. So when my friend is on the face, is on my chat, tó bá rí mi tí n bá sunkún, kò ní máa rẹ́rìn. Tó bá kúrò, yóò máa sọ pé, "The Almighty God bless you. The Lord will wipe away your tear." Kò ṣe kí n rí ẹni tó bá ti jẹ́ ọ̀tá ẹ, tó bá wà lábẹ́ chat ẹ, tó bá gbàdúrà, tó sunkún, tó ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ gan, wọ́n máa ní iná jóná àwọ̀ tẹ̀, wọ́n máa fẹ́ ṣe ẹ̀yẹ ni. Torí ẹ̀, I don't want enemy as a friend. I don't want enemy as husband. I don't want enemy as a partner. I don't want enemy as anybody. As a friend, as any, èmi ìfẹ́ bẹ́ẹ̀ ni mi ṣiṣẹ́. Even níbi iṣẹ́ tí n bá lọ, tí n bá ti pé enemy ni, n bá dúró sẹ́gbẹ̀ẹ́ nìkan, tó bá fẹ́ máa bí ẹ̀bí enemy, máa ní eléyìí kẹ̀, mi ò lè dúró tiẹ̀. Two cannot work together except they are in agreement. Òkùnkùn àti ìmọ́lẹ̀ wọn ò lè jọjọ ṣe. Ọlọ́run gbọ́dọ̀ wà between them. Màá yà tètè kúrò lẹ́gbẹ̀ẹ́, màá ní Ọlọ́run, ó yá, somebody tó ní òlẹ̀ mímọ́, ó yá, God, stay between us and we must not stay together. Yes, torí pé ibi ní ìgbà tí wọ́n mọ̀, ẹni tó bá ní ọkàn mímọ́, tó jẹ́ ọmọ Ọlọ́run, ó máa ń relax, ó dẹ̀ máa ń wò pé inú bó ṣe rí nínú ẹlòmíràn rí. Ṣùgbọ́n ẹlòmíì, Ọlọ́run, èṣù ti dá wọn, àmì èṣù ti kó sí wọn nínú débi pé bó o ṣẹ̀ wọ́n, ò ṣẹ̀ wọ́n, they are ready to kill you. Kò sí bó ṣe lè ṣe fún wọn, wọ́n fẹ́ pa ẹ́ dànù ni. God bless you. Ìwọ tó ń tẹ love látàárọ̀ yẹn, gbogbo ẹni tẹ tẹ love yẹn, lórúkọ Jésù, nínú ọdún yẹn, ogun tó bá lò máa jà yín, ogun yẹn forí ṣọpọ́n, ogun yẹn forí gbálẹ̀, ogun yẹn ṣègbé, ogun yẹn ṣòfò, ogun yẹn kú, ogun yẹn ò ní rí mọ́. God bless you. God bless you. Ìyẹn ló ṣe máa rí pé tó bá tó táwọn ọ̀tá ẹ̀ bá wà lábẹ́ chat ẹ, wàá kàn máa rí pé gbogbo nǹkan tó bá ṣe, wọ́n máa against ẹ̀ ni. Kò sí nǹkan tó lè ṣe o, kò sí tó lè ṣe. Come on, I need my people. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi tẹ́ wà níbí, tẹ́ fẹ́ràn mi, tẹ́ fẹ́ Ọlọ́run, Ọlọ́run fẹ́ yín ju bẹ́ẹ̀ ṣe fẹ́ mi lọ. Ọlọ́run ó tu ilé yín lára. Because when you have your friend, when your friends talk to you, when your friends talk to you, when your friends talk to you, when your husband love you, when your husband, when they take care of you, you feel at home, you feel free, you talk, you wàá rìn nínú ilé gan, kó má lówó gan, wàá rìn bí ọba. Bọ̀ kó ní gbogbo ayé yìí, kó kó ọ̀rẹ́ mọ́ra, kó wá ṣe, wàá máa dàbí pé òní ni. Wọ́n make ẹ useless, wọ́n make ẹ bí pé you are not worth, you are worth anything.
And gbogbo wọn bó ṣe pọ̀ tó yẹn, wọn ò tó kan o, but wọ́n máa wò, wọ́n make ẹ bí pé you are nobody. Stay with people that will help you. This is your foundation of this year. Stay with people that will do what? That will appreciate you. Stay with people that will love you. Stay with people that will honor you. Stay with people that will respect your anointing. Bẹ́ẹ̀ni, some people, they actually, let me tell you the truth, people love my prayer. Bẹ́ẹ̀ni, I love my mommy now, and she's getting old, and she's, let me tell you the truth now. Yesterday when I call her, she said to me, "Ọlọ́run á nífẹ̀ẹ́ o, Ọlọ́run á nífẹ̀ẹ́." She see now that among the àwọn ọmọ tó bí, èmi ni mo nífẹ̀ẹ́ jù, èmi ni mo nífẹ̀ẹ́ jù. I love my mommy like kílódé. I wish they have not touched her for her to do any evil things to me before. I wish they have not done anything for her not to enjoy. Ta ló yẹ kí n take care jù? My mommy should be my best friend, because bá a ṣe jọjọ jẹ́ best friend nìyẹn ní àti kékeré, nígbà tí ò sí anybody yàtọ̀ sọ́lọ́run. When I'm praying, ṣé mo pé màmá ló máa ń gbàdúrà fún mi? When I'm praying, my mommy will be saying amen, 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 because nígbà míì gan ó lè máa wò pé àdúrà mo fẹ́ gbà fọmọdé yìí. Àdúrà tó gbà fún mi náà ni pé Ọlọ́run máa nífẹ̀ẹ́. Àrùn kó tó gbà á, àwọn fúnra wọn mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi, because tí Ọlọ́run ò bá nífẹ̀ẹ́ mi, ẹ̀yin tẹ́ wà ní platform mi, ẹ gbọ́, èmi kọ́ ni má máa sọ̀rọ̀ lénìí. Ọ̀rọ̀ story mi tí mo ti sọ, ṣé ti brother mi Adéọlá yẹn, ṣé mo pé brother mi yẹn ó dẹ̀ ṣe many things kí àṣírí gbogbo ọ̀rọ̀ tó tú báyìí. Ẹ kò tí ẹ wò má jí gbogbo nǹkan tó ti bàjẹ́. Ogun tí àwọn bàbá yẹn ń gbà yẹn, ogun ni pé kọ́ máa lọ́kọ, kọ́ máa ṣẹ́tù, kọ́ ṣe. Ọlọ́run bá mi break gbogbo yẹn. Òun wá tún padà bẹ̀rẹ̀ tiẹ̀ nígbà tí mo jẹ́ tán. Torí ẹ̀ mo ṣe sọ fún yín pé tá a bá láàní rógun nínú ayé, ẹ tutọ́ ẹ̀ dànù. Ó ní a ó rí ogun, ó ní ṣùgbọ́n ẹ túṣà, mo ti ṣẹ́gun ayé ni. Torí ẹ̀ mo ṣe ń sọ fún yín pé ní ọdún yìí, bá mi rìnrìn àjò ayé mi, ó lẹ́gbẹ̀rún máa ṣubú, ọ̀pọ̀ máa ṣubú náà lọ́dún yìí, ṣùgbọ́n ẹ ó gbàdúrà báyìí. Nínú àwọn tó máa ṣubú lọ́dún yìí, Ọlọ́run má jẹ́ kémi Bọ́lá pẹ̀lú. Nínú àwọn tó máa ṣubú lọ́dún yìí, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ kémi pẹ̀lú àtọmọ mi. Ẹ gbàdúrà yẹn fúnra yín, ẹ gbà báyìí, má dẹ̀ tún gbà fún yín. Nínú àwọn tó máa ṣubú nínú ọdún yìí, Olúwa jọ̀ọ́ má jẹ́ kémi pẹ̀lú. Tá bá ní aburú oníṣẹ̀lẹ̀ lọ́dún yẹn, tutù ẹ̀ sọnù, aburú máa pọ̀ gan lọ́dún yìí, ṣùgbọ́n ẹ̀yin àtèmi. Torí ẹ̀ ni mo ṣe sọ pé mi ò fọ́ tà á, mi ò kàn fẹ́ máa waste saliva mi, mi ò fẹ́ máa waste ọ̀rọ̀ ẹnu mi kí n kàn máa gbàdúrà for fun. No, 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 no. I want to charge my phone. I'm coming. No, I don't want to be praying in vain. I want my prayer to be answered. I want people to see àwọn ọ̀rẹ́ mi kọ́ mọ̀ pé yes, ayé wọn yàtọ̀. I want people to see my husband and people see, kán rí, káwọn aláìgbàgbọ́ kán rí pé yes, tòótọ́ ni eléyìí, ó fẹ́ ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run ni ìyàwó tó fẹ́. Bẹ́ẹ̀ ni mo fẹ́ káwọn èèyàn wọnú ilé mi kán mọ̀ pé ọmọ Ọlọ́run ni mí. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kán wọrí platform mi. I'm coming. I want people to get into my platform and see. Mo fẹ́ kí àwọn èèyàn kó wọrí platform mi, kó wá sórí platform mi, kó rí wípé nítòótọ́ ọmọ Ọlọ́run ló ní platform yìí. Mo wo orí gbogbo wall mi, gbogbo àwọn èèyàn tí mo rí mẹ́yẹn, inú mi bàjẹ́. I was angry ní òru òní. I was very very angry. Mo ní abájọ tí bá ní mi ò fẹ́ lé ohun kankan náà máa gbé wá. Mo kàn lè máa sọ lọ́ba yìí o, kán lọ gbé orin kan wá, kán lọ gbé orin àfáà kan wá. Mo wá rí àwọn àfáà lóríṣiríṣiríṣi lórí platform mi. Ah, and majority of àwọn àfáà yìí náà, wọn ò ń ṣàfáà gidi, wọ́n máa jẹ́ bí àwọn àfáà 419 kankan àǹkó bẹ́yẹn. Mo ní wọn lórí, mo ní kí ni wọ́n ṣe ń bí àtọwọn wẹ́rẹ́wẹ̀rẹ́ àtọwọn wẹ́rẹ́dẹ̀ẹ́dẹ́, mi ò rójú yín rí, kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ kí àwọn èèyàn tó yẹ pé màá lè sọ, wọ́n lè pè mí báyìí pé, "Sister, God bless you." Mo ní mọ̀dámù kan tán ní tó máa ń pè mí, àwọn ọmọ mi yẹn, mi ò mọ̀ pé ọmọ Ọlọ́run ni wọ́n. That's people like that. Màá máa pèèyàn, màá ní òkè, mo fẹ́ rójú ẹ lórí kinní o, mo fẹ́ mọ ẹni tí mo bá sọ̀rọ̀. Anybody tí mi bá ti lè rí ojú ẹ̀ tí mi dá ẹ̀ mọ̀ tó òdẹ̀ ń ṣèyàn tèmi, maybe you should park. There is no secret. Mi ò ṣe secret society, mi ò sínú terrorist group. So kí ló dé tí mi ò ní mọ ẹni tí mo ń bá sọ̀rọ̀? Àbá wà lórí Facebook ńkọ́? And so what? Ah, a ó gbàdúrà. Olúwa, nínú àwọn tí ó ṣubú lọ́dún yìí, má jẹ́ pẹ̀lú. Bẹ́ẹ̀ni, Mo rí àwọn èèyàn wọ́n gbé àdá dání. Mo rí àwọn èèyàn wọ́n gbé, kì í ṣe pé bóyá ogun ṣẹlẹ̀ o, ẹ̀ ń gbọ́rọ̀ mi bẹ́yẹn. Mo many things tó máa ṣẹlẹ̀ lọ́dún yìí. Bẹ́ẹ̀ ni àwọn míì ń gbẹ́lẹ̀, àwọn míì, mo rí àwọn èèyàn tó kú tọmọtọmọ. Aburú máa pọ̀ gan torí pé àwọn ọ̀tá ti gbèpè, àwọn a lot of things ti wà ńlẹ̀. Ọlọ́run máa sẹ̀san gan. Àwọn kan máa recover, àwọn kan máa wà blessed, àwọn kan máa kú. Ah, mágàbó sotayaba. Ẹ gbàdúrà, ẹ lọ́lọ́run òjò o náà, àwọn tó máa kú, tó máa sọrí ibú lọ́dún yẹn, má jẹ́ ń pẹ̀lú. Gbàdúrà, gbogbo nínú àwọn tó máa kú ọdún yìí, lọ́dún yìí, Olúwa má jẹ́ ń pẹ̀lú wọn. Olúwa má jẹ́ kẹ́mi pẹ̀lú. Olúwa má jẹ́ ń pẹ̀lú. Foundation mi, Olúwa má jò gbọ́bọ̀dẹ̀, bá mi rìn, bá mi ṣe foundation mi o. Bàbá, jẹ́ kí ayé mi solid. Bàbá, jẹ́ kí ìlera mi solid. Má jẹ́ pẹ̀lú àwọn tó máa ṣorí ibú, tó máa kú lọ́dún yìí. Bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíràn máa ní ẹ kí ló dé, why are you afraid of? Gbàdúrà. Ẹlòmíràn máa ní ẹ, why are you afraid of death? Ọlọ́run ò sọ pé máa kú lọ́mọdé. Ó ní with long life will he satisfy me. Tó o bá ti mọ̀rọ̀ Ọlọ́run, tó bá ti ń sọ̀rọ̀ ẹlòmíì, àwọn tó ń jà, tó ń ṣe iṣẹ́ burúkú yẹn, wọn láwọn ò kọ̀ láti kú lẹ́ni time. Èmi mi ò ní kúkú, mi ò ní kúkú oníkú, mi dẹ̀ ní kú lọ́mọdé. Tí Jésù bá pa fíbọ̀ sẹ́yìn, èmi Bọ́lá máa wà láyé, máa wà láyé tó wọ́n fi padà dé. Yes, kó kí ló mo fẹ́ lọ bá Ọlọ́run máa ṣe ń sìn nígbà tí mo rán mi sáwọn èèyàn nínú ayé, tí mo lọ́mọ tó yẹ kí n ṣètọ́jú kọ́mọ mi wà òkè, tí mo lọ́mọ tí ò tí tó sì kéré, kí n máa sọ pé mi ò ní kú bí ò ṣe yíyẹ. Ẹni tó bá sọ pé òun ò kọ̀ kóun kú lọ́mọdé, anybody lè kú at any time. Èmi ò ní, not that you are afraid of death, but you proclaim what you want yourself. Àwọn tó ń ṣe burúkú yẹn, ẹ̀mí èṣù ti kó sí wọn nínú pé wọ́n máa sọ pé àwọn fẹ́ ṣe débi kú ni, táwọn bá kú lé lórí àwọn òkọ̀. Yes, àwọn tó ṣe burúkú nìyẹn. Yes, ó sọ pé with the wicked we have short life, but the righteous will have what? Will be fruitful and have long life. Only with long life will he satisfy me and show me his mercy. But those wicked people, wọ́n ti mọ̀ pé àwọn fẹ́ tẹ́ra mọ́ iṣẹ́ burúkú ni táwọn máa fi kú, àwọn dẹ̀ fẹ́ kú lórí iṣẹ́ burúkú. Ẹ sọ fọlọ́run, èmi ò dẹ̀ ṣiṣẹ́ burúkú, mi dẹ̀ ní báwọn mi ní báwọn tó bá ẹlòmíì máa lóun lè kú torí èèyàn mi. God forbid. Jésù ti kú fẹ́mi, kémi má bàa kúkú oníkú, kọ́mọ má bàa kúkú oníkú, kí má bàa gbẹrù ẹlẹ́rù sórí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ gan tọ́lọ̀ máa ní kí n treat, ó ti mọ̀ pé òun fẹ́ gbèjà ni ló ṣe sọ pé kí wọ́n sọ. Kò ń sọ pé ó sọ pé òkè èmi mo fẹ́ gbèjà. Èmi báwo? Èmi náà ti kàn má gbélé pẹ̀lú Jésù tipẹ́tipẹ́. Ń bo ni mo lè jà ní? Ta ni mo lè bá jà lórí ogun tó wà láyé yìí? Ẹ sọ fọ́lọ́run náà, wọn tó máa ṣorí ibú lọ́dún yìí, Olúwa má jẹ́ kémi Bọ́lá pẹ̀lú. Ẹ gbàdúrà fúnra yín dáadáa, ẹ gbà á, kẹ́ lanu, kẹ́ gbà á. Olúwa má jẹ́ pẹ̀lú àwọn tó máa kú lọ́dún yìí, má jẹ́ pẹ̀lú àwọn tó máa ṣorí ibú lọ́dún yìí, má jẹ́ pẹ̀lú àwọn tó máa rí calamity ní ọdún yìí, má jẹ́ pẹ̀lú àwọn tó máa rí ìdààmú lọ́dún yìí. Èmi ti jẹ ìdààmú tèmi lọ́dún tó kọjá. Èmi Bọ́lá Fọláṣadé, ọdún yìí ọdún success mi ni, ọdún success, ọdún progress mi ni. Ọdún yìí is the year of my success and promotion of my success. Yes, ọdún success ni mi lọ́dún yìí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, auto goodness, auto success, auto favour, auto breakthrough ni. Mo ti jẹ ìyà tèmi lọ́dún tó kọjá, dẹ̀ gbàdúrà pé ní ọdún yìí o, èmi ò gbúdọ̀ pẹ̀lú àwọn tó máa ṣorí ibú. Ní ọdún tó kọjá wọ́n wọ́ mi, lọ́dún tó kọjá wọ́n fojú ara wọn gbolẹ̀, lọ́dún tó kọjá wọ́n di ogun mọ́ mi, lọ́dún tó kọjá wọ́n bá mi jà, lọ́dún tó kọjá wọ́n, ah, mi ì lè ṣàlàyé tán. Mi ò mọ nǹkan tí wọn náà là kọjá lọ́dún tó gbọ̀dọ̀. Ọdún yìí, sọ fọlọ́run, mi ò ní pẹ̀lú àwọn olórí ibú, mi ní pẹ̀lú àwọn olórí ibú. Orí ibú ò sì ní bá mi, torí tó bá ti join orí ibú clique wá, ẹnìyẹn náà máa ṣorí ibú. Ah, Olúwa má jẹ́ pẹ̀lú orí ibú. Aburú tó máa ṣẹlẹ̀ lọ́dún, Olúwa má jẹ́ ó kàn mẹ́. Mi ò ní pẹ̀lú àwọn tó máa kú, tó máa ṣorí ibú lọ́dún yìí o. Àdúrà o, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, mo gbàdúrà lónìí, má jẹ́ pẹ̀lú àwọn tó máa ṣorí ibú o nínú ọdún 2020. Má jẹ́ kí n ṣorí ibú, má jẹ́ pẹ̀lú àwọn tó máa kú lọ́dún yìí o. Lórúkọ Jésù, má jẹ́ pẹ̀lú àwọn tó máa kú lọ́dún yìí o. Má jẹ́ káwọn ọmọ mi pẹ̀lú àdéhùn kọ́lá ò ní pẹ̀lú àwọn tó máa kú lọ́dún yìí. Lórúkọ Jésù, mi ò ní pẹ̀lú àwọn tó máa kú lọ́dún yìí. Lórúkọ Jésù, mi ò ní pẹ̀lú àwọn tó máa kú lọ́dún yìí. Lórúkọ Jésù, mi ò ní pẹ̀lú àwọn tó máa kú lọ́dún yìí. Ọmọ mi ò ní ṣorí burúkú, mi ò ní sin ọmọ. Ah, ọmọ mi ò ní sọnù. Àní ní ọdún 2020, mi ò ní pẹ̀lú àwọn tó máa ṣorí ibú, tó máa sunkún ìbànújẹ́, tó máa sunkún ìkorò. Lórúkọ Jésù, mi ò ní pẹ̀lú àwọn ọmọ mi, ò ní pẹ̀lú lórúkọ Jésù. Àtẹ̀yìn náà, olólùfẹ́ mi, ẹ ò ní sunkún ìkorò ní ọdún 2020 in Jesus' name. God bless you. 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 A ó sọ fọlọ́run, aṣọ tí mo wọ̀ lọ́dún tó kọjá, wọ́n nígbà téèyàn bá gbé àgbàdo dání, àdẹ́gbẹ́ ẹ̀dìyẹ.
Tó o bá ti lè gbàgbàdo dání, tẹ́jì ẹ̀ bá pọ̀ ń sọ̀rọ̀ àǹdí ẹ̀, wọ́n kàn máa tẹ̀lé ẹ báyìí ni. Wọ́n máa tẹ̀lé ẹ ní. Ẹ wọ́n máa tẹ̀lé ẹ ní. Ó sọ fọlọ́run, mi ò mọ aṣọ tí wọ́n fi wọ̀ ẹ́ tí àwọn tí gbogbo ìdọ̀tí yẹn, gbogbo ohun tí wọ́n rí, gbogbo ìdọ̀tí tí wọ́n tó rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lára mi, gbogbo ẹ̀ pátápátá, ẹ̀jẹ̀ Jésù gbọ̀ mí mọ́. Foundation mi lónìí sẹ́, ó gbúdọ̀ solid lọ́dún yìí. Àní gbogbo nǹkan tèmi gbúdọ̀ gúnrégé, ọ̀rọ̀ tèmi gbúdọ̀ dayọ̀, ọ̀rọ̀ tèmi gbúdọ̀, nǹkan tèmi gbúdọ̀ dára ní lọ́dún yìí. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tí wọ́n rí, gbogbo ìdọ̀tí kúrò lára mi. Ah ah, wọ́n ní tó bá gbàgbàdo dání sẹ́ òdẹgbẹ́ ìdíyẹ. Èmi kọ̀ láti dẹgbẹ́ ìdọ̀tí. Mágàbọ̀ sòtàyè màdà, mágàbọ̀ sòtàyè bàdàbà síta. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ìdọ̀tí tí mo rí lọ́dún tó kọjá, mo kọ̀ ọ́. Yékepọ̀ sòtà màgàbọ̀ sòtàyà màndéka. Mo kọ̀ ìdọ̀tí o, gbogbo aṣọ ẹ̀gàn mo kọ̀ ọ́. Ọmọ mi kọ̀ ọ́, mo kọ̀ ọ́, mo kọ̀ ìyà, kọ̀ ikú òjijì. Ẹ̀yin olólùfẹ́ mi, kọ̀ ìbànújẹ́. Foundation mi tọdún yìí, Lord, let it be solid on love. Ọ sọ fọlọ́run, foundation mi, Olúwa da ìfẹ́ sí, ìfẹ́ sí foundation ayé mi, fi gbogbo ẹ̀ build ẹ̀, ìmọ́lẹ̀, àlàáfíà, ìfọkànbalẹ̀. Ní tó bá ti dà sí foundation ló máa lò títí ọdún máa parí. Bẹ́ẹ̀ ni, òun ló máa gbé ilé ẹ̀ dókè. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tó bá gbé ròfù sí òtítí òfin níwó. Foundation mi, gba ìfẹ́, gba agbára. Ọlọ́run ló ń jẹ́ ìfẹ́, Ọlọ́run ló ń jẹ́ ìmọ́lẹ̀, Ọlọ́run ló ń jẹ́ ayọ̀, Ọlọ́run ló ń jẹ́ ohun gbogbo nínú ohun gbogbo. Sọ fún Ọlọ́run, foundation mi, Olúwa gbé foundation mi, fi ayọ̀ síbẹ̀, fi iyọ̀ síbẹ̀, fi adùn síbẹ̀. Ah, nínú ìgbéyàwó ẹ, bóyá àwọn tó fẹ́ ṣèyàwó lọ́dún yìí, èmi o, ah, lára ara àwọn ẹni tí mo fẹ́ nẹ, lára nǹkan tí mo bẹ̀rẹ̀ fún nẹ, òun náà nítorí pé iṣẹ́ tí mo fẹ́ ṣe, mo need ìgbéyàwó, mo need the marriage to make it to stand. Yes, ọmọ Ọlọ́run gbọ́dọ̀, bẹ́ẹ̀ ni, fún iṣẹ́ tí mo fẹ́ ṣe, iṣẹ́ ìránṣẹ́ mi, bẹ́ẹ̀ ni, lára ẹ̀bùn tí mo bèrè fún ni, bẹ́ẹ̀ ni, òun náà ni ọkọ àlùbáríkà, ọkọ tèmi, bẹ́ẹ̀ ni, ìgbéyàwó, bẹ́ẹ̀ ni, nínú ẹ̀ báyìí, Olúwa dayọ̀ sí. Tó bá fẹ́ gbé àní foundation òun ilé mi lè mo fi mọ̀. Àwọn ẹlòmíì tó bá ti fẹ́ sí foundation, tó bá ti fẹ́ gbẹ́ foundation, ẹlòmíì máa dayọ̀ sí, ẹlòmíì gan gbé Bible fi sínú ìpìlẹ̀ ilé ẹ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ Ọlọ́run yẹn á jẹrà síbẹ̀. You understand me? Ẹlòmíì máa ń gbé oyin àdá sí, ẹlòmíì á sọ ọ̀rọ̀, àwọn ẹlòmíì kẹ̀dẹ̀ máa lọ dín àkàrà, ẹlòmíì máa lọ ta ẹ̀jẹ̀, ẹlòmíì máa lọ gbé ẹran àrìmọ́bẹ̀, ẹlòmíì máa lọ gbé nǹkan kan àrìmọ́bẹ̀. You understand me? But tó bá ti gbìn sí ọ̀rọ̀, tó bá sọ fọlọ́run kó gbìn síbẹ̀, ìpínlẹ̀ ayé tiẹ̀ báyìí, òun ló máa lò ní ọdún yìí. Sọ fọlọ́run kó gbin ayọ̀ sínú gbogbo nǹkan tó bá ti ṣe, nínú òwò ẹni, nínú ètò ìnáwó ẹni. Bẹ́ẹ̀ ni, ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ ni, ọjọ́ kẹta rèé o. Three also have is a number. A ó sọ fọlọ́run ẹ o yéèrìkà pa sàtàyàmàkà ní àná, two méjì ló wà ní, three mẹ́ta ló wà nínú àná yẹn. Two two two, mẹ́ta ló wà ní àná yẹn. A sọ fọlọ́run ní ìpìlẹ̀ mi, ìpìlẹ̀ foundation mi lọ́dún yìí, Olúwa gbin ayọ̀ síbẹ̀, gbin ayọ̀ síbẹ̀, gbin adùn síbẹ̀, gbin ọlá síbẹ̀, gbin ìṣerere síbẹ̀, ìfọ̀kànbalẹ̀ síbẹ̀, àlàáfíà síbẹ̀, ìrọ̀rùn síbẹ̀. Olúwa, gbogbo ìpìlẹ̀ mi lọ́dún yìí, ìpìlẹ̀ ayé mi lọ́dún yìí, Olúwa gbin ohun rere síbẹ̀. Ìbànújẹ́ ò ní sí nínú ìpìlẹ̀ mi lórúkọ Jésù. Ah, àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ la Jésù. Bàbá mi àti Ọlọ́run mi, mo gbàdúrà lónìí, Olúwa, ní ìpìlẹ̀ ayé mi, mo gbàdúrà lónìí sẹ́, Olúwa gbin ayọ̀ síbẹ̀, gbin adùn síbẹ̀, gbin ìṣerere síbẹ̀, gbin ìfẹ́ síbẹ̀, gbin ìmọ́lẹ̀ síbẹ̀. Olúwa, ìpìlẹ̀ ayé tèmi àti àwọn ọmọ mi nínú ọdún àti tìdílé mi àti gbogbo àwọn olólùfẹ́ mi, Olúwa gbin ayọ̀ síbẹ̀, gbin adùn síbẹ̀, gbin ìfẹ́ síbẹ̀, gbin ìmọ́lẹ̀ síbẹ̀. Máa bọ̀ sóòtò yé bàkàbà nẹ́kẹ́bọ̀ ṣẹ́tìrì. Téèyàn bá ti fẹ́ kọ́ ilé, ó ní ìkọ̀kọ̀ tó máa ń rod kan náà máa lọ́ rà. Wọ́n máa ń tí àrá bá ń sán, ó máa hákìn kó má bàa lọ máa sán ba electronic ilé inú ilé jẹ́. Ìyẹn ní pé wọ́n máa ń gbin àwọn nǹkan kan sínú foundation tó máa ń jẹ́ kí ilé dúró déédéé, kó má bàa máa shock, kó má bàa máa dààmú ayé ẹ. Bẹ́ẹ̀ ni ẹlòmíì máa tún nílé, ilé yà máa dààmú ẹ torí pé wọn ò gbin right way. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ la ṣe ní lọ́dún yìí, ìmọ̀sán ilé ẹ̀ kò gbúdọ̀ dínú ilé káyà máa já ẹ pé o fẹ́ tanná wáyé, káyà ẹ máa já kó ṣe jìjì. Ẹni tó bá ti ṣe rí, wọ́n á mọ̀, wọ́n á mọ̀. Bẹ́ẹ̀ ni, nínú ilé yẹn ó ti ṣe mí rí. Àṣẹ ibi tó yẹ kán fi áàkì yẹn sí, wọ́n ló ń connect mọ́ àwọn nǹkan. Wọ́n ṣẹ̀ lọ wá lọ gbé àwọn ọ̀nà wọn tó wá lọ gbé wọ́n sílẹ̀ so that tí àrà bá sán gbogbo inú ilé, ẹni tó bá mọ, ẹni tó bá ti mọ, ẹni tó bá ti kọ́lé, ó ti mọ nǹkan tí mò ń sọ yẹn. So bí ayé èèyàn náà ṣe rí nìyẹn. Olúwa gbin adùn síbẹ̀, ìkorò ò gbúdọ̀ wọlé. Bẹ́ẹ̀ ni, ilé tó bá ti ń shock, tó yẹ pé àwọn èèyàn ẹlẹ́tàn náà, wọ́n máa máa sá.
Yẹn mi pé wọ́n fẹ́ kó kùkù wà ń bẹ̀ nìyẹn. Olúwa, gbin adùn sí ayé mi, kóró ògbúdọ̀ ráyè. Olúwa, gbin gbogbo agbára rẹ, iná ẹ̀mí mímọ́, ayọ̀, ẹ̀jẹ̀ Jésù. Olúwa tó wà ní ìpìlẹ̀ ayé mi tí òkùnkùn òfin ráyè, tí ìbànújẹ́ òfin ráyè wọbẹ̀ rárá nínú ọdún yìí. Mi ò fẹ́ ìkátá ìbànújẹ́ kan pẹ́rẹ́, ó di èèwọ̀. Ikú òjijì, àìsàn, accident, ó di èèwọ̀ nílé tèmi, nínú ayé mi, náyà ọmọ mi, náyà àwọn olólùfẹ́ mi, nínú ọmọ àwọn tó ṣàmì, ó di èèwọ̀. Ìbànújẹ́, ó di èèwọ̀. Máa gàbó oṣù tàyàbà lẹ́ẹ̀kẹ́pọ̀, ẹkún, òṣì, àìrínà, àìrílò, ìkọ̀sílẹ̀, ìkórìíra, ó di èèwọ̀ ní orúkọ Jésù. Ẹ Jésù wẹ̀ mí mọ́, ó wẹ̀ yín mọ́. Bẹ́ẹ̀ni, òun ni brọ́dà mi yẹn sọ. Ó ní Olúwa gbé ayọ̀ àti ìbùkún sínú ìpìlẹ̀ ayé mi ní ọdún, òun náà là ń sọ báyìí, sínú nínú ọdún 2020. Bẹ́ẹ̀ni, ìdùnnú, ìfọ̀kànbalẹ̀, ayọ̀, agbára ẹ̀mí mímọ́, ìṣerere, ìfẹ́, ìmọ̀, ọgbọ́n, òye, ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́, ohun mèremère tutututu tó jẹ́ ohun tó dára, Olúwa gbìn sí ìpìlẹ̀ ayé mi ní ọdún 2020 yìí. Olúwa, fàyè mi dábìrà ayọ̀, fàyè mi dábìrà òrèrè ní ọdún 2020. Fàyè mi àti Adébùkọ́lá fi dábìrà òrèrè o ní orúkọ Jésù. Àwọn olólùfẹ́ mi tó wà lábẹ́ omi, Ọlọ́run, mo gbàdúrà fún wọn náà, fàyè wọn dábìrà òrèrè, fàyè mi dábìrà òrèrè. Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ o, fàyè mi dábìrà òrèrè, fàyè mi dábìrà òrèrè, fàyè ọmọ mi dábìrà òrèrè. Ìpìlẹ̀ ayé mi lọ́dún yìí, foundation yìí, foundation yìí, Olúwa gbìn ìṣeré síbẹ̀ fún mi. Olúwa, kó máa jẹ jáde, gbìn ìfẹ́ síbẹ̀ fún mi, kó máa wù, gbìn ìfẹ́ síbẹ̀ fún mi, gbìn ọlá síbẹ̀ fún mi, gbìn ìbùkún síbẹ̀ fún mi, gbìn àlàáfíà síbẹ̀ fún mi, gbìn ìmọ̀ àti òye síbẹ̀ fún mi, kó máa ṣiṣẹ́ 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 fún mi. So shall it be in Jesus' name. Thank you, Lord. A dúpẹ́ fún Ọlọ́run. Òun náà la gbà lónìí yẹn o. Bẹ́ẹ̀ ni, ohun tá a nílò, èmi ò ní pẹ̀lú àwọn tó máa ṣorí burúkú, ẹ̀yin náà ò ní pẹ̀lú, ọmọ mi ò ní pẹ̀lú o lórúkọ Jésù. Àwọn ọ̀rẹ́ tèmi òun ni mo fẹ́ lórí platform yìí, àwọn olólùfẹ́ tèmi ni mo fẹ́ lórí platform yìí. Bẹ́ẹ̀ ni, ká pèèyàn kó má gbé call yẹn ò sí. Kò sẹ́ni tó pè mí tí mi ò gbé call. Ẹni tí mi bá ti gbé call ẹ̀, bẹ́ẹ̀ ni, ètò omi mi ò mọ̀ ẹ́ rí ni. Tí bá ti mọ̀ ẹ́ rí, tó bá ti mọ̀ ẹ́ rí, ẹni bá dẹ̀ ti sọ pé mo fẹ́ pè, mo fẹ́ rójú ẹ, tó o bá ti jẹ́ kí n rójú ẹ, yeah, you are not my friend. Don't send message to me, okay? But if you want me to know you, I know you, you know me. Bẹ́ẹ̀ ni, màá ti mọ̀ pé mo mọ ẹni yìí, but tó o mọ̀ ẹ́ rí, bẹ́ẹ̀ ni, má pè mí o, má dẹ̀ send message mi. Tó bá dẹ̀ ti fẹ́ pè mí, tó fẹ́ send account number ẹni kó sọ fún mi. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ń gbàdúrà báyìí. Ẹni tó bá fẹ́ kí àdúrà yìí kó máa tẹ̀síwájú lóròrú báyìí, àmì òtòròrú yẹn, ẹ lè ṣe, ẹ lè contribute. Mi ò béèrè bára, mi ò ṣe oníbàárà o. Tí èèyàn bá lọ ṣọ́ọ̀ṣì náà, wọ́n máa ń dáwó gbá, wọ́n dẹ̀ máa ń dá offering. Bẹ́ẹ̀ ni mo gbàdúrà náà. Bẹ́ẹ̀ ni ẹ ń gbọ́rọ̀ bọ́rọ̀ mi bẹ́ẹ̀ yẹn, ẹ máa ẹ ṣe nǹkan kan náà láti torí pé mo ń lo data, data ni mo ń lò báyìí. Data mo lè máa gbà á láì wá sórí Facebook kí n kọ disconnect. Mo dídì gba data, mo dídì gba íńtánẹ́ẹ̀tì fún chat tí mò ń ṣe yìí ni. Ọdún tuntun dẹ̀ la wà yìí. Iṣẹ́ tí èèyàn bá ṣe, mo ń ṣiṣẹ́ náà ni. Ẹ̀ ń gbọ́dọ̀ mi báyìí, torí Ọlọ́run náà rán mi níṣẹ́, òun ọmọ níṣẹ́ fi àyà tí ni ṣẹlẹ̀ rán pé kò ní sọ̀kalẹ̀ wá láti wá da ìbùkún yẹn bò yín. So torí ẹ̀ náà ni ẹnu ìrànlẹ́ lẹ́lẹ́ ó lẹ̀ ní ká béèrè, òun yóò fi fún wa. Òun náà mo ṣe ń béèrè nísìnyí. When you are under my chat, you want this prayer to continue, you bóyá every week ni o, bóyá every 2 weeks ni o, you want to do something to continue also to support me in my ministry. It's for to better our life ni prayer ministry ni. Bẹ́ẹ̀ ni, prayer ni, àdúrà ni ọ̀pá Christian. Ká dẹ̀ tún ṣe kí ni, ká jẹ ọ̀rọ̀ Ọlọ́run ní tó ń ṣe ṣọ́ọ̀ṣì náà nìyẹn. Tèmi ò dẹ̀ ní jẹ́ bóyá bí wọ́n sì lè máa wà ẹ̀ ojoojúmọ́ tẹ bá fẹ́ kó máa lọ lójoojúmọ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé once in a while lẹ́fẹ́ kó máa wà ẹ, bóyá once in a month lẹ́fẹ́ ká máa ṣàdúrà yẹn, ṣe mọ̀ pé tó bá wà lójoojúmọ́ bẹ́ẹ̀ yẹn, ṣe mọ̀ pé ẹ ń dira ni, ṣe mọ̀ pé àjẹ́ ń jàjẹ́ sára ni. Ṣe ráwọn tó ń ṣe ògùn láyé, ojoojúmọ́ ni wọ́n ń jẹ ògùn kan ìkejì, ni wọ́n ń fi oríṣiríṣi ni wọ́n ń jẹ sára bẹ́ẹ̀, torí àjẹsára náà ni àdúrà jẹ́. Jẹ́ sára, tádúrà bá gbàtàn gbàdá aládùúrà ò kì í ka. Jẹ́ sára àdúrà, owó ò ra àdúrà. Bẹ́ẹ̀ ni, ó dáa ju ewé, ó dáa ju egbò lọ, ó dáa ju gbogbo nǹkan. Àdúrà ó dára bàjẹ́, àdúrà dára jù, kò sí ní tó dára tó àdúrà. Bẹ́ẹ̀ ni, orí ọ̀fẹ́ dẹ̀ ni kéèyàn lè gba àdúrà. Ìpìlẹ̀ ayé wa lẹ́sìn ó dẹ̀ nídìí ẹ̀. Ẹ má bá di o, ẹni tó bá ní ní o. Mo dẹ̀ mọ̀ pé kò sáláì ní lórí platform mi. So if you want the prayer to continue, ó ti yé yín bẹ́yẹn, because inú dídùn máa mórí yá. Because nísìnyí báyìí náà, if I go to work every day, I will get, mi ò gbowó níbí báyìí, màá gba $100, 120. So if anybody is in abroad, tí n bá ní èèyàn 10 lásán tó bá fún mi ní $10 every day, tí prayer yẹn bá lọ, I will do it, I will do it. Màá wà ní bí mo ṣe wà yìí, màá wà ní ìwòwò àti àìjẹun. Ogun tó bá ti dúró tì ẹ́, ẹ sọ fún Ọlọ́run, ẹ sọ ẹ̀kọ́ tẹ̀sí. Tẹ́ bá dẹ̀ ti ń san, kẹ́ máa sọ pé I want you to be praying for me in this way. Tell me bí Ọlọ́run ò bá ní ṣe, ẹ sọ fún mi Ọlọ́run ò bá ní ṣe, ó máa ṣe ju bí mo ti béèrè lọ. Ṣó ti yé? So àdúrà dára. Ẹ má kàn máa sọ pé ó kàn ń ṣe bóyá ó ń wá family. Ìpè tí Ọlọ́run pè mí rèé. Ìpè yànjẹ́ ló máa ń sọ̀yàn di olówó. Bẹ́ẹ̀ ni, ìyẹn ní your gift will usher you to the front. When you appreciate my prayer, it doesn't matter. I'm not a beggar, you know it, and I'm be doing it now. Let me tell you, àdúrà yìí láti ìṣe òru yìí, ó ti fẹ́, it's more than going to 3 months now tí mo ti ń jí ní òru báyìí. Go and check it. Tí mo ti ń jí ní òru continuously báyìí. You understand me? So and kó a lè gbà throughout ọdún yìí. Jẹ́ ká wò ó, ká gbàdúrà throughout ọdún yìí, ká gbà, ká máa ṣe àgbàgbàdúrà throughout ọdún yìí. Kó wá wò ó ní tó máa bóyá ò ní rí, bóyá kó wá kó bóyá ò ní ka blessing, ó ò lè gbàdúrà ká burú dé báyìí, ó ò lè wà lábẹ́ platform mi kó ibi ò ní bá ẹ ní. Ah, májẹ̀mú tí mo bá Ọlọ́run mi dá, bẹ́ẹ̀ ni, kò ní ibi ò ní bá ẹ ní, ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ́ ni. Èmi náà dẹ̀ ní bá wọn kúkú ọ̀wọ̀wọ́. Bẹ́ẹ̀ ni, ẹgbẹ̀rún nítòótọ́ wọ́n máa plan, but wọ́n máa, àwọn tó bá gbé, tó bá plan ló máa gbé. So if you, anybody tó bá ti wá pẹ́, "Good morning o, ẹ pray fún mi," I must say this year is going to be your year. Ẹ má send gbogbo prayer yẹn sí mi. You want to pray for me secretly, àwọn èèyàn tí mò ń gbàdúrà fún secretly, bí mo ṣe wà yẹn, mò ń gbàdúrà fún wọn, mi ò need láti send prayer request wọn, prayers wọn. Getting me now? Getting me? Because many of these things, níjọ́ yẹn ń sìn, lọ́jọ́ yẹn mo fẹ́ ṣe chat, kò jẹ́ kí n ṣe chat. Mo ṣe ń tẹ̀ lónìí, the storage is full, storage is full. Mo ní bí mo ṣe wà, mo need laptop. Bẹ́ẹ̀ ni, àwọn many things tí mo need, gbogbo fóònù mi, mo ti gbàdúrà, mo ti gbà, mi ò dẹ̀ fẹ́ delete àwọn àdúrà kan bẹ́ẹ̀. I need to delete àwọn some pictures mi, àwọn nǹkan mi, mo delete àwọn music, àwọn nǹkan tí mo share sórí wall mi, mo delete some of those things because àdúrà mi wà nínú àwọn kìnìyàn tó yẹ pé ó better fẹ́ lómi. Ẹlòmíì ṣe máa lọ ní future, ṣe máa lọ tẹ̀ sí báyìí ni, tó máa tẹ̀ sí, tó máa rí pé àdúrà yìí tó máa gbà á, and it's going to help many people. Tọ́rọ̀ yẹn bá ti jáde, a gbọ́dọ̀ delete ẹ̀ mọ́, especially prayer. So when you are under my chat, please, if you want this thing to continue, ìṣòro especially, kò ń ṣe pé à ń ṣe chat o, torí àwọn èèyàn ń sanwó chat lásán pé wọ́n wá ń sọ̀rọ̀ fún wọn. Prayer yìí, tó bá jẹ́ pé you want it, bẹ́ẹ̀ ni, if you want it to continue, and if you don't want it, it's not by force o. Iṣẹ́ tí Olúwa rán náà ni, but kò sẹ́ the same tó. If you bless me, you be blessed. Ó dẹ̀ ti ní pé kí wọ́n béèrè, a ó fi fún wa, ká kọ̀ọ̀kan, a ó ṣì káwá kiri, a ó rí gbà. Òun ni mo ṣe béèrè báyìí. Mo dẹ̀ tún sọ pé tí wọ́n bá fẹ́ ra mọ́tò náà, ẹ pè mí náà ni. Ẹ get mi bẹ́yẹn? Owó mi ni mo fi ń ṣe chat yìí. Owó oúnjẹ mi ń gbà mí, owó tó yẹ kí n fi ra nǹkan míì fọmọ mi, tó yẹ kí n fi ṣe nǹkan míì sí ara mi ni mo máa lò láti fi ṣe kíni, láti fi ṣe, because kò ń ṣe pé bóyá àwọn èèyàn ti ra mọ́tò, wọ́n ti ra jàràjàràjà lọ́wọ́ mi. Kò ń ṣe pé bóyá mo dẹ̀ ń ṣe pé kí n ba lè wá polówó ọjà ni mo ṣe ṣe. Tẹ bá rí mi nígbà míì, mo lè ṣe chat 10, kó jẹ́ pé ẹ̀ẹ̀kan ni máa ṣe wá rántí láti ṣe polówó ọjà, because that is not what God even sent me to do. I know pé when it is time, àwọn kan wà tó yẹ pé wọ́n dẹ̀ they love it. Prayer life to be láti sharp, láti tanná, láti jẹ́ alágbára nínú àdúrà is a very good thing. Tó o bá ti lè gbàdúrà ní ayé yìí, wàá lè kógun ayé, wàá lè kógun ayé já. Bó bá ti lè gbàdúrà nínú ayé yìí, tí ìjì bá dé, wàá you be able to stand. Aládùúrà ni, aládùúrà àti oníwà mímọ́, òun ni ọmọ Ọlọ́run. Aládùúrà àti oníwà mímọ́, òun ni ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, aládùúrà àti oníwà mímọ́ kì í ṣe ẹni tó bá jẹ́ pé ó ṣe nǹkan burúkú, ẹni ó ṣe ti eyín mẹ́yẹn. So this is it, that is it for today. So mi àpẹ́ púpọ̀ torí pé I started after 3, àti lò bí 2 hours náà ni. This is 5 o'clock exactly, and that's 11 o'clock Nigerian time, àbí 11 o'clock Nigerian time, bí 10 ní London. So ẹ̀yin tèmi, ẹ ṣé. God bless you for this morning, for coming to this platform. Òun lẹ ti gbọ́ yẹn. If you want me to, I can tag my PayPal. If you want it, I will put my PayPal on that social media under my this thing. I will post it today if you want to. It's not compulsory, and some people may want to call me, they don't want to call me. If I put it, just I will just tag it there.
Somebody is laughing. It's not funny. It's not funny. I put my paper. Yeah, I put it there. Some people want to, somebody said to me one day, "I want to call you. I'm afraid to call you. I want to give you something." So when you see my paper there, you will surely give me, tó bá ti jẹ́ ti tèmi, á fún mi ní alert. I put my paper. Yes, I put my paper. Okay? I put my paper. So I will be able to, tí n bá ṣe business tèmi, I will be able to have time. But torí bá lọ gba àwọn iṣẹ́ kan ní Canada níbí, number one, they don't, they give you àwọn schedule. Only time kan tó tẹ̀ ń fún mi schedule kí n má lè wá sórí Facebook mọ́. They give me schedule not to come to, you know, and I don't think that I don't want to talk much. That cannot happen again. Yes, that cannot happen again. You understand me? Because iṣẹ́ tí Ọlọ́run tó o bá kọ̀, tó o bá ṣiṣẹ́ Olúwa, wàá gbé làálàá dání. Èmi ò dẹ̀ ní gbé làálàá dání. Bẹ́ẹ̀ ni, wàá gbé làálàá dání. Ẹni tó bá kọ̀, tó bá ní Ọlọ́run bá pè ní tòótọ́, tí ò bá ṣiṣẹ́ Olúwa, ó máa gbé làálàá dání. So today I'm still going to talk about àwọn iṣẹ́ tí mo ní láti ṣe. There's some things I need to do yesterday, but I couldn't do it. Tí Ọlọ́run bá fún mi ní oore ọ̀fẹ́ lónìí, máa ṣe bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n data yẹn, ẹ mọ̀ pé oṣù tuntun, mi lè purọ́ fún yín. In a month, I pay on my bill alone, I pay, tí n bá pe Nàìjíríà o, I pay 250 to 300 on my bill, on my just bóyá TV mi àti WiFi mi àti fóònù tí mo fi ń ṣe yẹn. And I even want to settle some things up. I need some, mo need the laptop tuntun bí ṣe wà yìí to do, because many things. Bẹ́ẹ̀ ni, it's going to be go. A máa lọ, a máa lọ láti Genesis yìí ní foundation ọdún yìí. Yes, ìtẹ́ Ọlọ́run pè mí fún iṣẹ́ mi, èmi náà mo dẹ̀ like business, my own business, my own business. Mi ò fẹ́ máa sọ pé I want to sell this thing, I want to do this. I my own business. Torí pé ẹnìkan bẹ̀rẹ̀ pẹ̀lú òfo, kò fowó bẹ̀rẹ̀ títí ẹ̀, mi ní fowó bẹ̀rẹ̀ tèmi. That's not what God said to me. Ẹ mọ̀ pé tí Ọlọ́run bá build mi tán nínú lórí ministry mi, it's not for me alone. It's not for me to enrich my purse alone. Just for people of God and for many people lọ́lọ́run gbé sí ọwọ́ mi. And mo ṣe nǹkan kan, tẹ́ bá wò mí, mi ò mọ̀ ṣe. Gbà tí mo ń béèrè lẹ́ẹ̀kan, èmi ò béèrè owó lọ́wọ́ èèyàn kan fún mi, torí pé mi ò ń ṣe oníbàárà. Some people can, wọ́n lè gba bára yìí, ó wà, but eléyìí ò ṣe bára o. For the work of God to continue, this, especially this one, èyí tí n bá tọ́lọ̀ bá wá, tí n bá tún wá ṣe yẹn, màá sọ pé okay, tí n bá dẹ̀ ti sanwó WiFi mi, ara ẹ̀ náà ni máa ti pè, tí n bá tẹ̀ wá fẹ́ ṣe chat fáwọn èèyàn. And this one is not about bullying people, talking about people bad, but to do the work of God. Ọ̀rọ̀ sọ sí tóbi ẹ̀ náà tí mo sọ, mi ò ní kó gbọ́mọ àbí kò gbọ́mọ, bọ̀dí pé kó ń wádìí, kó máa kàn máa fìyà jẹ aláìṣẹ̀, kó kàn máa di ogun mọ́ iṣẹ́ Ọlọ́run ní Nàìjíríà láti bà iṣẹ́ Ọlọ́run jẹ́. Torí pé ìlú náà tó bá ti ń ba iṣẹ́ Ọlọ́run jẹ́, tó ń fẹ́ máa jó ṣọ́ọ̀ṣì bọ́n ṣe jó ṣọ́ọ̀ṣì, tó bá jẹ́ ṣọ́ọ̀ṣì Ọlọ́run ní tòótọ́ tí wọn ò dẹ̀ fèèyàn wólẹ̀ síbẹ̀ tó ń lọ jó, the country is in problem. Kò ń ṣe ìlú Àkúrẹ́ nìkan ló máa jẹ nínú, ló máa jẹ̀yà yẹn. Ọlọ́run fúnra rẹ̀ ó lè fi gbogbo ìyà yẹn jẹ gbogbo Nàìjíríà. So we have to tell the truth, we have to preach the truth, we have to tell people to know nǹkan tí ó dára àti tí ò dára. Ọlọ́run dẹ̀ ló máa dẹ̀ dárí tèmi. Kò ń ṣe pé bóyá mo rò ó, ẹ mo rí, mo Google àbí mo lọ. Èmi ò ń gbá research o. My research is Holy Spirit. My research is Holy Spirit. He will tell me what to do. I couldn't sleep lóru, inú bí mi. Mo ní kó kí ló ṣẹlẹ̀? Ó ní, "Go and check your list." Mo lọ check list mi, mo wá wo bẹ̀, mo wá ní yìí, àwọn èèyàn tó wà ń bẹ̀rẹ̀. Ọjọ́ kan, brother yìí sọ fún mi, ó ní, "Sister, bóyá kẹ́ ẹ fún wa ní password ká bá yín delete àwọn kan tó bá wà ní àwọn ọwọ́ yín, torí pé some people are there." You know, Brother Ademola, you know, you remember you said to me one time ago that I should give you password, maybe you can help me to delete, because some people are on my list that they are not supposed to be there. You know, you said that. I don't know. Do you know that I don't check my list? It was only those people, few people that used to comment, that used to be in the front of my this thing like this. When I check under that those things, I see some boys, some people there. Mo ní ayé mi, àrífín, kí ni wọ́n ṣe ń bí? Ẹ gbà mí. I delete like 200 lóru yìí. Tó bá jẹ́ pé 20 people, tó bá jẹ́ 100 people ló jẹ́ yán rí èèyàn gidi, ó mà tó o. Kó má ṣe wà ṣàlẹ́yìn. You know, some people said that tí n bá pariwo, I heard somebody say that tí n bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan báyìí pé ilẹ̀ á dẹ̀ mì tìtìtìtì. It's a gift also. Yes, you told me, yeah. You know, some people, wọ́n ti bá pariwo báyìí pé ilẹ̀ àyà ẹlòmíì lórí adẹ̀ fọ ẹ̀rù adẹ̀ bá wọn. It's a gift. You don't know. Tọ́lọ̀ tí mo mọ̀ pé mo máa kọ́kọ́ gbé, mo máa preach ọ̀rọ̀ Ọlọ́run, ó gbúdọ̀ fún mi ní voice tó loud. And in this, when I was small, I don't talk. They never allow me to express myself when I was young, growing up. Nobody give me that opportunity to express myself. Bóyá tí àbúrò mi bá fẹjọ́ mi sùn màmá mi gbà yẹn kàn sọ pé ó yá bọ́ Ṣadé wá rojọ́, wọn ò ní bèrè ẹjọ́ náà, wọ́n máa kọ̀nà mi straight away. They don't give me. So ńgbà tí mo wá ń grow up gan, mi ìmọ̀ bóun mi ṣe loud, but Ọlọ́run ti mọ̀ pé ó ti impart bóyá gbogbo ọ̀rọ̀ tí mo ti stomach, my voice was just loud. It's a gift from God. Ọlọ́run má jẹ́ kóhùn mi kó há o. Mo dẹ̀ máa sọ̀rọ̀ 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 bẹ́yẹn bí ẹni tó ń kọrin náà ni mi, ohùn mi ò dẹ̀ há. Ọlọ́run ló ṣe. Ọlọ́run jọ, má jẹ́ kóhùn mi há o, má jẹ́ kóhùn mi, má jẹ́ wọ́n má gbóhùn lẹ́nu mi o. Ohùn ẹni, ohùn Ọlọ́run ni wọ́n ló loud bí àrá. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tó sọ̀rọ̀ jáde tí àrá sán máa rí bòsó tayaba. Bẹ́ẹ̀ ni somebody say, "Please do Títí Ọlá." Kí n tó dù, bóyá kí n send ẹ̀ sí, ṣé kí n send ẹ̀ sí personally ni? Títí Ọlá, if you want me to send it to you, I can send it to. Lórúkọ Jésù, a ò ní sọnù lọ́dún yìí o. Ayọ̀ tá ò fi rìn lọ́dún yìí, tá ò fi ṣiṣẹ́ lọ́dún yìí, ìbùkún, ìmọ́lẹ̀, ìfẹ́, ìṣerere, àṣeyọrí láìsí ìkànsẹ̀ tá ò fi rìn lọ́dún yìí, òun lọ́lọ́run máa gbìn sí ìpínlẹ̀ wa. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ máa bá wa rìn dópin. A ti rí ìbìgínní ọdún yìí, lórúkọ Jésù, a máa rí òpin ẹ̀. Ọjọ́ tó máa kù ọjọ́ 3, a ó rí. Ọjọ́ tó máa kù ẹyọ kan, a ó rí. A ó tún wọnú ọdún 2021 pẹ̀lú testimony ńlá. Bẹ́ẹ̀ ni àwọn ìṣerere, ohun tí yóò gbé wa rìn, ọkọ̀ tá a fẹ́ wọ̀, bẹ́ẹ̀ ni àwọn tí a rìn, bàtà ẹsẹ̀ wa, àṣepé ìgbàgbọ́, ọ̀rọ̀ ẹnu wa àti ìhùwàsí wa tá a fẹ́ fi rìn ní ọdún yìí, a nílò rẹ̀ gan. Ṣó ti yé yín mẹ́yẹn? A gbọ́dọ̀ a dẹ̀ máa wọnú ọdún tó ń bọ̀. Kì í ṣe pé a kàn máa wọ̀ lásán. Bẹ́ẹ̀ mi mo wọnú ọdún yìí, mo dúpẹ́ fọlọ́run, ṣùgbọ́n àwọn kankan bó ṣe rí tí mo àwọn kankan wà tí mo rí tí mi ò fẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni ó sọ bẹ́ẹ̀, ó lá òyò èpò kóònù àlìkámọ̀, ó sọ. Ìgbà kan wà tó ní ẹ jẹ́ kó máa dàgbà, kó má bàa kó lọ ìjọ tó bá ti wọ́n, tó bá ti yá, ó ní a ó yọ kúrò. Torí èpò máa ń fún àlìkámọ̀ pa. Bó ṣe wà nìyẹn. It is time. Yes, it is time. So if you want my paper also, you can call me now. If you want my paper, you want to buy cloth, you want to buy car, ẹ pè mí náà. Ẹ dẹ̀ tí wọ́n fẹ́ fún mi, ó jẹ́ tókè, ó kéré kò kéré, owó lowó ń jẹ́. Ṣé ti yé? Kò sí àwọn ní sọ fún pé eléyìí pọ̀ jẹ́ eléyìí àbí eléyìí ṣe kiri kan. So for the prayer to continue, I'm waking up in the night and we are praying. Ẹ má jẹ́ ntàn yín, ẹ ń gbọ́rọ̀ mi. Eléyìí ò ń ṣe pé bóyá ṣọ́ọ̀ṣì kan eléyìí dẹ̀ da, kò ń ṣe pé bóyá ẹ máa lọ sórí inú ṣọ́ọ̀ṣì kan tí wọ́n ti rí èèyàn mọ́, àbí mi ò ní kẹ́ má lọ ṣọ́ọ̀ṣì o. Ẹ ń gbọ́rọ̀ mi. Ibi tí wọ́n bá ti ń sọ tòótọ́, níbi tí Ọlọ́run wà, ibi tí ẹ̀mí mímọ́ Ọlọ́run wà, ibẹ̀ náà ní kẹ́ ẹ lọ. Àwọn kan máa sọ pé wọ́n ń ṣépè ńbẹ̀. Àwọn olórí burúkú àti àwọn ìkà nìkan ló máa ń bẹ̀rù, àwọn àjẹ́ èmèrè, àwọn tó wá ń ṣe burúkú ló máa ń bẹ̀rù èpè. Bá ti ń ṣe burúkú ọ̀dọ́ tí ó bá ti jẹ́ àwa títí wa la wà níbí, bẹ́ẹ̀ ni a máa ṣépè fún àwọn ọ̀tá ni. Bẹ́ẹ̀ ni ibi tí wọ́n bá dẹ̀ wà yóò máa bá wọn bọ̀ tí a wá ìbùkún ní títí wa. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé. God bless you. Thank you for coming, I mean, for coming to praying with me this morning. Àdúrà tí ẹ ti gbà kò ní dẹ̀ṣẹ̀. Ẹ̀mí ìwà mímọ́, torí Bíbélì sọ pé ìbẹ̀rù Ọlọ́run ò ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. The Almighty God will continue to create his fear into our heart. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, wọnú mi, wọnú àwọn olólùfẹ́ mi báyìí, wọnú àwọn tó wà lórí platform tó ṣàmì lónìí, àwọn tó ti gbàdúrà lónìí lábẹ́ platform tó ń ṣàmì. Ọlọ́run jọ̀ọ́, tó ń fẹ́ràn rẹ, Ọlọ́run jọ̀ọ́, fún wọn ní ẹ̀mí mímọ́, fún wọn ní ẹ̀mí tó ń bẹ̀rù rẹ. Fi ìbẹ̀rù rẹ sókun àyà mi, fi sókun àyà àwọn ọmọ mi àti ilé mi àti ẹbí àtàrà mi àti gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá níbi gbogbo tó ń bá wà. Bẹ́ẹ̀ ni yóò rí o. Ọ̀run sáyẹ̀nsì. Thank you, Father. Lord, we worship you in Jesus' name. Amen. Amen. O ṣé, bàbá. Okay, I'll send it to you. Ẹ bá mi sọ̀rọ̀ lórí Messenger kí n send ẹ̀. Ṣe gbọ́n mà? Thank you, ma. God bless you. Ẹ ṣé o. May the grace of our Lord Jesus Christ, love of God. Bàbá mi àti Ọlọ́run mi, ní orúkọ Jésù, Ọlọ́run, mo dúpẹ́ fún yín lẹ́ẹ̀kan sí, mo gbé yín ga. Tẹ́ mọ́ wá sí inú àdúrà tòní, wọn ò fẹ́ ká gbà á, ṣùgbọ́n Ọlọ́run, ẹni kí n lọ. Ọlọ́run, mo dúpẹ́ tẹ́ ẹ ti mú agbára yín, ẹ ti fagbára yín wọ̀n, ẹ ti gba gbogbo ògo.
Ẹ ti bà ipá ìtagbára òkùnkùn jẹ́. Ọlọ́run, ẹ ṣé o. Àwọn tó ń ṣe náà pé kí a má lè dìde láti gbàdúrà àbí pé kí a lè máa ro ìbínú kan, mo gbàdúrà, gbogbo ọfà náà, mo dúpẹ́ pé ẹ ti dá padà sórí ọlọ́fà, ẹ̀dá ìpín padà sórí níbi. Ọlọ́run, wá gbàdúrà ní wákàtí yìí fún gbogbo àwọn èèyàn tó ti wá. Ọlọ́run, gbogbo náà ti béèrè, Ọlọ́run jó jẹ́ permanent fún wọn. Èsì àdúrà náà ní wéréwéré tí ó máa fara wọn, Olúwa jẹ́ wọ́n rí gbà. Ọlọ́run, jọ̀ọ́ o, aṣọ àṣírí ńlá, Ọlọ́run bò ó, Olúwa fi wọ̀ wá lórúkọ Jésù. Agbára Ẹ̀mí Mímọ́ tí ò kì í yájú sí Ọlọ́run, agbára Ẹ̀mí Mímọ́ tó máa ń tẹríba fún Ọlọ́run, agbára Ẹ̀mí Mímọ́ tó máa ń ṣèfẹ́ Ọlọ́run, agbára Ẹ̀mí Mímọ́ tó máa ń gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀, tó sì máa ń rí èsì àdúrà gbà, Ọlọ́run gbé wọ̀ wá. Olúwa gbé sínú mi, Olúwa gbé wọ̀ mí, tún mi kì lónìí, tún wọn kì. Olúwa ṣàánú fún wa. Ọlọ́run, à ń lọ lónìí, máa bá wa lọ. Ọjọ́ Friday lónìí o, Friday àkọ́kọ́ nínú oṣù ọdún 2019 bẹ́ẹ̀, I mean 2000, ọdún 2020. Lórúkọ Jésù, Ọlọ́run ṣe ní Friday olóyin. Ayọ̀ tó wẹ́ lọ́jọ́ tòní òní kó jẹ́ titi wa. Ìbùkún, ìfọ̀kànbalẹ̀ àti ìrọ̀rùn àti ìfẹ́ ní kó jẹ́ tiwa. A ò ní dààmú o. Mo wá ṣe ọjọ́ tòní fún gbogbo ara mi, àwọn ọmọ mi, àwọn ilé mi, olólùfẹ́, gbogbo àwọn tó wà lábẹ́ ọmọ ní orúkọ ti Bàbá, ti Ọmọ àti Ẹ̀mí Mọ́. À ń lọ́nà ayé lónìí, máa bá wa lọ, má jẹ́ àrìn sọnù. Foundation wá di ọwọ́ rẹ̀, tún ṣe, gbin adùn, ayọ̀, ìfọ̀kànbalẹ̀, ìrọ̀rùn, ìfẹ́, ọlá, ìmọ́lẹ̀, ìṣerere, àṣeyọrí, testimony sínú ìpìlẹ̀ wa ká fi rìn títí di December. Ìbànújẹ́ kan ò ní tọ́ sí wa nínú ọdún yìí. Bẹ́ẹ̀ ni yóò rí. Ọ̀run ti sáyẹ̀nsì. Jésù agbára wa, àmín. May the grace of our Lord Jesus Christ, love of God, fellowship of Holy Spirit be with us now forevermore. Amen. Surely goodness and mercy, success and favor shall follow us all the days of our life. We shall dwell in the house of the Lord forever and ever. Amen. We shall be like a tree planted by the riverside that bring forth in the fruit in season. Our leaves shall never wither. Whatever we lay our hand shall prosper. The name of the Lord is a strong tower. The righteous run into it, they are saved. Myself, my people, my children, all our well wishes, we run into, we are all safe in Jesus' name. As mountains surrounded Jerusalem, O God Almighty, please surround our life with your power, with your goodness, with testimony, with joy, with good people, with hosts of heaven, with flame sword of fire, both now and forevermore. Amen. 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 In Jesus' name. Amen. Seven hallelujah. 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 Amen. Amen. Ìyìnbó fún Jésù. Tẹ́ bá ti fẹ́ ránṣọ, Ọba Adémọ́lá ránṣọ, ìlú Ìtàló ni wọ́n wà. Ẹ pè wọ́n, wà lórí wọ̀ mi. Bẹ́ẹ̀ ni wọ́n ránṣọ. Ẹ fẹ́ gbalé ńbẹ̀, ẹ fẹ́ travel lọ́bẹ̀, ẹ fẹ́ ṣe anything nílùú Italy, Ìtàló ni wọ́n wà o. Ẹ pè wọ́n, Ọba Adémọ́lá. Bẹ́ẹ̀ ni tẹ́ bá dẹ̀ fẹ́ ra mọ́tò náà, Bọ́lá Fọláṣadé Auto Success òun lórúkọ tèmi ń jẹ́. Bẹ́ẹ̀ ni Fọláṣadé. Bẹ́ẹ̀ ni ẹ fẹ́ ra aṣọ náà ni Indian lọmọ láti ilẹ̀, ọmọ Nàìjíríà ni, but love Indian dress these days and àwọn dinners dress, aṣọ Turkish, I mean, àwọn aṣọ Paris oríṣiríṣi, ẹ pè mí náà fún. Bẹ́ẹ̀ ni tẹ́ bá sì fẹ́ ra lé sílùú Canada náà, ẹ pè mí. Tẹ́ bá fẹ́ ra lé sílùú Nàìjíríà, ẹ pè ọmọ Olúwayé K1 tó ń pè ní Dámìnì, òun náà barrister ní lọ́ọ̀yà. K1 náà ni bàbá barrister tó pọ̀. Bẹ́ẹ̀ ni ẹ pè wọ́n, ẹ pé tẹ́ bá ti fẹ́ ra lé sí Nàìjíríà, Lẹ́kí, ó dẹ̀ dá mi lójú wọ́n ṣe ní Nàìjíríà gbóná tó yẹn náà, torí pé lọ́ọ̀yà làwọn bàbá wọn náà kẹ̀dẹ̀rẹ́, wọ́n wà nínú àwọn tí Ọlọ́run fi Ọlọ́run ọwọ́ Nàìjíríà, ọwọ́ Ọlọ́run ní Nàìjíríà wà, ṣùgbọ́n bàbá wọn náà wà nínú ẹni tí lára àwọn tí Ọlọ́run fi Nàìjíríà lé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ẹ ra lé lọ́wọ́ Dámì, ẹ ní ní problem. Ẹ ra lẹ̀ lọ́wọ́ Dámì Àyìndé, ẹ ò ní ní ṣòro. Ẹ ra mọ́tò lọ́wọ́ mi, ẹ ò ní ní problem. Àwọn tó ti rán mi mọ́tò, tó ti bẹ̀ mí mọ́tò, bò mọ́ pátá lórí mọ́tò wọn gbà. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó sọ pé ẹ wọ́n sọ pé wọ́n kó ẹja sọ́nà wọn ò rí gbà. Kò sí lọ́rọ̀ tiwa. Àwọn tó raṣọ lọ́wọ́ gbogbo wọn pátá ni mo tí mo ṣàtàṣọ fún, gbogbo wọn pátá ni wọ́n raṣọ wọn gbà. Kò dẹ̀ sẹ́nìkan tó máa sọ pé wọ́n ti wọ aṣọ òun nìkan tó gbé wá, gbogbo wọn pátá, torí kò tiẹ̀ sẹ́ni tó ti ra size mi nínú gbogbo àwọn tó raṣọ. Bẹ́ẹ̀ ni ẹ ṣé o. Ẹ̀gùn òní kóyin má dùn, agbára ẹ̀mí mọ́ ò ní fi wá sílẹ̀. Bye bye for now. Ẹni tó bá ti fẹ́ PayPal mi, tẹ fẹ́ account number mi, ẹ pè mí o. Olóore mi pè mí, alánú mi pè mí o, nọ́mbà mi ti wà bẹ́ẹ̀lẹ̀ bù, pè mí sórí aago. Bye bye, love you guys.